Answer the bloody question.
Stop, you're hurting me. Stop. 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 You're hurting me, Bruce. Just stop. Stop it. Stop it. Stop it. Stop. Stop. Oh,
Answer the bloody question.
Oh, Bruce, you're hurting me. Just stop it. Just stop it.
Bàbá ń tara ó yẹ ká máa la ohun tá a fẹ́ f'Elédùmarè o. Mo ní bàbá ń tara ó yẹ ká máa la ohun tá a fẹ́ f'Elédùmarè o. Torí oríṣiríṣi ọkùnrin ló ń bẹ nígboro. Ọ̀tọ̀ lọ́kọ, ọ̀tọ̀ lọ́kọ. Ọ̀rọ̀ rẹ̀ fàmójútó.
Ṣé wàá mi ṣá?
Ọ̀rọ̀ rẹ̀ fàmójútó. Ìwọ ìyàwó, ọ̀rọ̀ rẹ̀ fàmójútó.
Bó ṣe ń gbá, ó ti lọ mọtí wèrè ẹ. Kí ló ń fẹ́ lẹ́yìn? Ó lọ́pọlọ ni. Ṣé ó ní tìjú ni? A married woman, you will go to club, you will get drunk and come back home to meet me. Tí gbogbo ara ẹ máa máa rùn, tẹ́lu ẹ máa máa rùn fọ́tí.
Mọ̀rímù ètè máa ti sọnù. Irú ìwà wo la ó pè yí o ẹ̀? Mọ̀rímù ètè máa ti sọnù. Oh, oh. Irú ìwà wo la ó pè yí o ẹ̀? Ìwọ ìyàwó. Ọ̀rọ̀ rẹ̀ fàmójútó. Ọ̀rọ̀ rẹ̀ fàmójútó.
Good morning, darling.
Good morning, sir. Oh, good morning. You have a good night?
Yeah.
Yeah, good.
Sorry.
Thanks.
Oh, damn, no, but that's what I'm gonna say.
No, no.
You understand? Ṣé torí pé mo misbehave lánàá?
Oh, ìyẹn mà ti lọ, àná mà ti lọ, èní mà ló kù.
Mo bó ṣe dá mi lóhùn sí.
Ìyẹn mà ti lọ, àná ti lọ, èní ló kù.
Ẹni má bínú sí mi jọ. Ṣé kí n bẹ get you? Àbí kí ló fẹ́ jẹ?
No, no, I'm okay.
No, no. Take something.
Seriously, more okay.
You can't tell me you're okay now.
The time will my láti fi ṣe.
Mo ní pẹ́ dé.
Okay, because our Bruce wọ́n invite us for a dinner.
Wow.
So I feel we should honor them. So.
Okay, no problem. Okay. That's nice.
So I'm not really.
All right, no problem. Yeah. Okay, take it I get you.
Olúwa fi ara hàn Sólómọ́nì ẹnì kejì gẹ́gẹ́ bí ó ti fi ara hàn Gíbíónì. Oúnjẹ ìdùn. No, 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 no. Ó dùn gan-an ni.
Oshe, thank you. And actually, if you want more, like if you want to take home, I can pack some for you. Yes, yes.
Wow! I like that. Thank you so much.
All right, no problem. About to jump out pack it.
All right, great. Babe, you want juice?
No.
What do you want inside?
I don't know.
Ọ̀rọ̀ rẹ̀ fàmójútó. Ọ̀rọ̀ rẹ̀ fàmójútó.
Thank you, thank you. Busi.
Ìwọ ìyàwó, ọ̀rọ̀ rẹ̀
Yẹn tó.
It's okay.
fàmójútó.
Mo like àwọn tí tó bá lè tí.
Yeah.
Máa fún strength.
It's all right. Once in a while. Mo ṣì nínú fridge o.
Really?
Yeah.
That's a problem.
Náà mo lọ dé.
Irú ìwà wo la ó pè yí o ẹ̀?
Ṣoṣo àjẹ́.
Yeah.
Oh, goodness. Oh. Oh, that reminds me. Shemi, there's something I want to ask you.
Yeah, tell me.
Jọ̀ọ́, ṣé mo kì í sọ̀njẹ́ gidi fún ilé yìí?
Kí ló tó sọ bẹ́ẹ̀?
Mo understand nǹkan tó mean lórí dining the other time. Pé ó ti pẹ́ tó ti jẹ́rú nǹkan báyìí. Kí ló jẹ́ tó special nǹkan tó ṣe?
Oh. Nǹkan tí mo sọ níbi dinner, àbá, come on. Mi ò tẹ̀ wá mí ìnẹ̀bẹ̀ ọ̀tọ̀. Má bínú.
Can we go inside now? I just need to take a shower.
Ṣọ́rọ̀ mi ò lè sí o.
Ṣọ́rọ̀ tó sọ.
Ọ̀rọ̀ tí mo sọ dálé àbọ̀rọ̀ tí mo explain fún.
Ó lè sí. Babe.
Mo fẹ́ bẹ̀ mí bọ̀. Mo ní sí.
Má bínú for whatever it is. I'm sorry. You're amazing. You're all shades of awesomeness.
Thank you.
But ṣé kí n má parọ́ fún ẹ? I should be very blunt with you. Ò ní làákàyè bó ti wọn kéré tó mọ́. Ò ní làákàyè rárá ni o. O kò fáìn ni o. Kò sí nǹkan kan lọ́pọlọ ẹ o. O lójú ti kọ̀ọ̀kan ọjọ́ tó ń pín tìjú o sí nílé. Mo rò kàn fún ẹ lówó mọ́tò wọn rìn lọ ni. O sì lẹ́nu àti sọ̀rọ̀. Ibi tó jókòó sí tó bí wèrè sí tó bí òṣì tó bá mọ tí ẹ tán tó bí sí lánàá náà lélẹ̀. Tó jẹ́ pé mi ni mo kó ebi. A married woman, you will get so drunk and you won't know anything that is going on. O ní mọ nǹkan tó ń ṣe mọ́. And you think I should be happy with that? Ó wá dé tán, o tiẹ̀ ṣe bí èèyàn gidi, o kẹ́sẹ̀ lẹ́sẹ̀, ó wá ní tètè mọ̀ tẹ̀tẹ̀ tàtà ni. Ó ń ṣe gidi ni. Ó mọ̀ ọ́ ṣe gan ni. Ṣó ti gbọ́? Máa mú, máa mú, máa mú léra wọn, léra wọn. Ìpá ń parẹ́, ó lóun ń pààyàn. Ṣé o rò bẹ́ẹ̀ mi ló ń ṣe ni? Ara ẹ̀ ló ń pa. Wàá bá rẹ̀ ń bẹ̀.
Like, seriously?
Will you shut your mouth?
Are you kidding? Like, ṣé o ti ní ìwé tí wọ́n sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀? Ṣé o ti ní ìwé tẹ́lẹ̀ ni? Mi ò ní common sense. No, no, no.
So, you're looking at your keys. Where are you going?
Today is Sunday.
That doesn't answer my question.
Well, I'm going to church.
Not until you cook for me. I'm sure you don't want your husband starving.
Bruce, come on. I'm going to be late for church.
Oh, so because today is Sunday, I should starve to death. The Sabbath was made for men and not the man for the Sabbath. Even Jesus and disciples, they were hungry and ate at the morning on the Sabbath.
Bruce, please. Please do not even start. I beg of you, do not start. When exactly did I start to cook for you on Sunday?
Since this moment. Since this moment.
Oríṣiríṣi ọkùnrin ló ń bẹ nígboro.
We have...
There is, I know there is. I know there is food in the fridge, but stale food, they make me dizzy. They make me dizzy. Come on, put your feet in it. I'm starving.
Lálùbáríkà bá mi fún mi lọ́kọ alálùbáríkà. Bá mi lọ́rùn fún mi lọ́kọ alálùbáríkà o. Káyé mi máa ṣe bàjẹ́, kí ìrìn àjò mi má ṣe dàrú. Léṣù bá fẹ́ fọ́kọ. Ọkọ tí ó pa mí lẹ́kún lójoojúmọ́, Èdùmàrè bá mi lè jìnnà, jìnnà rere. Ó jìnnà rere sí màlúkà jìnnà, jìnnà rere sílé mi. Ṣàkọlẹ̀ lẹ́yìn o, àbọ̀kọ́ tá ò fi roko iṣẹ́ ló yẹ ká máa fi ẹ́ ṣe ooo. Níbi táwọn alálùbáríkà ọkọ ń bẹ lóde, Èdùmàrè jọ̀wọ́ má jẹ́ ń ṣìyàn o. Too wrong, too wrong, too wrong can make a right. Too wrong, too wrong.
Hello? How are you? Francis. Francis, how are you? What? What's happening? What? Oh, God damn! I'm coming! I'm coming! Come, pick up, pick up, Francis! Doctor, has the firefighter arrived? I'm on my way!
Cooking.
Babe. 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 Ohun tí mo gbọ́ is heavenly. Ohun oúnjẹ tí mo fẹ́ jẹ lélẹ̀.
Yes, orú àwọn ọlọ́wọ́ ṣíbí.
Oh my God, I can't wait. You know what? Okay, my call sáré lọ ní shower mi, then máa padà wá. The table should be set by then.
Hell no, you have to eat your food now.
No, I should take my shower. So oúnjẹ yẹn á lè rí bí sọ̀kalẹ̀ sí nítorí tí mo bá jẹ oúnjẹ yẹn tán, màá tún jẹ cook náà mọ́. For real.
Anyway, ìyẹn normal no, but èyí wọ́n mọ̀ pé ìyàwó ẹ̀ ó mọ oúnjẹ sè.
Oh.
Yes.
Okay.
So, Okay.
Set the table.
Okay, let's sit down.
But I think okay, I'm just gonna shower and then come back to the food and eat you yourself.
Is there a problem? Is there a problem?
Missing church because you insisted I cook for you.
Not tonight, please.
Your sudden disappearance is the problem.
Not tonight, not tonight.
Oh, Bruce, what?
Bruce what? Please, Bruce what? I was called from work. There was fire in my department. And I'm definitely gonna be blamed for that. Hmm?
Oh my God. Babe, are you serious?
Yes.
There was Oh, I'm so sorry. How was I supposed to know if you don't tell me? I didn't know. Like, I'm really sorry, but why would they blame you? It's not your fault. Oh, I'm so sorry, my darling. Should I go set the table, your food?
I can't eat good food. I can't eat it.
Okay. Let me just microwave it and I'll...
Baby, not microwave my food. You'll not microwave it. Not my food.
Bruce, what do you want?
You're gonna cook me another meal.
Really?
Mm-hmm.
Huh? You must be joking.
I'm not.
No, I am doing no such thing. I'm not going to cook you another meal. I already cooked one already. Like, I cooked one already. I'm not cooking any other food, please.
You don't talk out on me when I'm talking to you.
I'll do what I choose to do.
Okay.
Just leave.
You're just gonna go into that kitchen and cook me another meal and I'll eat it. Thank you.
Ṣùgbọ́n fẹ́ fọ́kọ̀ ọkọ̀ tí ó pa mí lẹ́kún lójoojúmọ́, Èdùmàrè bá mi lè jìnnà jìnnà rere. Ọ̀rọ̀ rẹ̀ fàmójútó. Ọ̀rọ̀ rẹ̀ fàmójútó. Ìwọ ìyàwó, ọ̀rọ̀ rẹ̀ fàmójútó. Láì dẹ̀ ṣàfiṣe. Mọ̀rímú ẹ ètè máa ti sọnù. Irú ìwà wo la ó pè yí o ẹ? Mọ̀rímú ẹ ètè máa ti sọnù. Oh, oh. Irú ìwà wo la ó pè yí o ẹ, ìwọ ìyàwó? Ọ̀rọ̀ rẹ̀ fàmójútó.
Make a shameless woman feel ashamed. But there is something I want you to know. That you can never give what you don't have. Kò sí bá ó ṣe ṣe bolo tí ó nílé rúgbẹ́. Gbẹ̀gbẹ́ díẹ̀ sórí bẹ́ẹ̀dì, a máa wá kìtàn kiri. Ojú gbà mí tì fún ẹ, ìyàwó aláìlójútì. Oh, yeah. Oh, yeah.
Hi, baby. So what's up? How's your night?
Good. No, hold on, I need your help here.
Okay.
Yeah, we open
To go through this. Okay.
Galatians 5:21.
Okay. Problem, problem.
Just can read it out.
Ah, okay. Ara kan ìpànìyàn, ìmutípara, ìréde òru.
Okay.
But kí ni meaning eléyìí sí? Ní lórí ìfàsílẹ̀ yìí. Ìréde òru. Nonsense. Kò wẹ́kọ̀ mutí. Ní àmutí. Mi ò ní kí tún má jáde lónìí.
Bàbá ń tara, ó yẹ ká máa la ohun tá a fẹ́ f'Elédùmarè o. Mo ní bàbá ń tara, ó yẹ ká máa la ohun tá a fẹ́ f'Elédùmarè o. Torí oríṣiríṣi ọkùnrin ló ń bẹ nígboro. Ọ̀tọ̀ lọ́kọ, ọ̀tọ̀ lọ́kọ, ọ̀tọ̀ làgbákò, ọ̀tọ̀ làlá.
What purpose?
Serving a purpose.
What purpose, really? This is too loud. Hey, well then, what is that sound about?
I don't know.
Your wife?
Oh, really?
You locked her up or something?
Huh?
Why?
Not really. She was getting on my nerves, and I needed some silence.
So because you needed some silence, you had to lock your wife up, right? This is pure madness. Can I have the key? Give me the key.
No, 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 no. Not my key. Hey. Not my key.
Give me the key.
Ayé mi máa ṣe bàjẹ́, kí ìrìn àjò mi má ṣe dàrú.
Can I have the key?
Arami, wa, wa, wa.
Èṣù tó fẹ́ fọ́kọ. Ọkọ tí ó pa mí lẹ́kún lójoojúmọ́, Èdùmàrè bá mi lè jìnnà, jìnnà rere. Ó jìnnà rere sí màlúkà jìnnà, jìnnà rere sílé mi. Ṣàkọlẹ̀ léyìí o, àbọ̀kọ́ tá ò fi roko iṣẹ́ ló yẹ ká máa fi ẹ́ ṣe ooo. Níbi táwọn alálùbáríkà ọkọ ń bẹ lóde, Èdùmàrè jọ̀wọ́ má jẹ́ ń ṣìyàn o.
Michelle, what's going on? Níbo ló ń lọ?
I'm leaving.
Come on.
I'm leaving Bruce.
What is this about? Shewa.
Sometimes I just wonder if Bruce is the same man I married. Jenny, my husband has changed. I don't even know him anymore. I'm living with a total stranger. I don't understand him anymore. I'm seeing my lawyer tomorrow.
No, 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 no. Ah, dúró, ìgbà wo ni gbogbo eléyìí bẹ̀rẹ̀? You didn't tell me anything. See, ajá tó ti rí ni tó ń dunnú tẹ́lẹ̀, tó wá dédé rí ni tó ń gbó, then definitely something must be wrong.
Everything is wrong. Everything is wrong. Jesus.
See, I understand you, but you don't need a lawyer.
Ó mọ nǹkan, ó kàn kí n wó roro káwa roro. Tó bá sọ pé nítorí eléyìí tó ń ṣẹlẹ̀ sí ẹ yìí, you will leave your marriage. Jọ nítorí Ọlọ́run, níbo ló fẹ́ kó lọ? Níbo ló fẹ́ kó lọ? Níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀? You don't feel what I feel? It's just going to be as if you're hurting yourself and you will feel cheated. Hey, think about the baby you're carrying. This is like your first love together with Bruce. Think about your relationship with God. Divorce is not an option. Living is not an option.
Ó ti sú mi. Ó ti sú mi. I've tried everything. Gbogbo nǹkan mo ti gbìyànjú bóyá ó máa change, but it's not changing. Mo ti wò pé bóyá oyún tí mo ní yìí, bóyá jẹ́ kó rọ̀ lára ẹ̀. Àṣà mo ń tọrọ àmì ni. Kàkà kó rọ̀ lára ẹ̀ ṣe ló lékè ga sí mi. I can't do this anymore. I want a divorce.
No, babe.
I have to get a divorce.
Divorce is not the way out. Divorce is not the option. Divorce is not an option at all. Okay, sorry, gbogbo wa la mọ̀ Bruce. Mo mọ̀, ó mọ̀. Ìwọ àti èmi mọ̀ pé Bruce tó ń rí nísìnyí, òun kọ́ ni Bruce tá a mọ̀. But if anybody needs to help him at this stage of his life, it is you. Ìwọ nìkan ló lè help ẹ, ìwọ nìkan ló lè get him out of that situation. So together, I believe we can fix this.
It doesn't need me.
He does need you.
Jenny, I can't do this anymore. You don't understand. Like, I am exhausted. I am totally fed up. I'm tired.
We can work this out, please. Please, we'll work it out. Please.
I'm tired.
You get that?
Yeah.
Get that?
Sunny?
Yeah.
I need you to do a favor for me.
What's that?
I need you to speak to my wife.
Your wife?
Yes.
Is everything all right?
Not really. I did bad. She hasn't spoken to me in days.
But you know you're the problem. Because that woman is a good woman.
I know.
But you choose to treat her bad. See, you make cigarette and whiskey your close ally. That woman should be your companion, but you're not treating her fine. That beautiful woman is an unhappy woman.
I know, I know. But you know, the works make it crazy. I got queried after the fire, you know.
That's going to be like the third time in 6 months?
No, 5 months. After 5 months. That's why I feel bad.
Okay, so you need me to talk to her?
Yes, yes. I really need it.
Okay.
You think she will forgive me?
You will need to ask her for that. But I'm going to talk to her. Okay?
Okay.
Don't worry, things are going to get better.
Thank you, man.
Woo! That's a fluke!
My turn.
I got it!
Òkùnkùn ní kò sẹ́ni tó yé ìrìn àjò ìgbéyàwó.
Oh my God!
Àfi ẹni orí bá kó yọ, ṣóun ló yege. Ìrìn àjò ní.
Yeah, after all necessary test, we found out that there's no typhoid, no blood clotting, immunological or chromosomal abnormality, and there is no diabetic either. These are common causes of miscarriage, and you tested negative to all of these.
So what went wrong?
Well, we can't completely rule out some emotional condition like stress and emotional disorder.
Òkùnkùn ní kò sẹ́ni tó yé.
Hey, how are you? Yeah. I'm sure you're fine now. But I must say, if you're undergoing any form of stress, please stop, okay? But medically, you're fine, okay? Thank you. Thank you, doctor.
You might think you've chosen rightly, But I bet you it might be the most wrong of all. Báyé bá ń yẹ máyọ̀ láyọ̀jọ́. Àfẹnitórí bá kò yọ ló yege. Ọjà òkùnkùn ní ọ̀rọ̀ ìgbéyàwó.
Baby, please talk to me. I'm sorry.
Ọjà òkùnkùn ní.
Baby? Baby, why you not talking to me?
I don't want to talk to you.
Is it my fault? Never mind. I leave.
I said I don't want to talk.
I leave.
Ọ̀rọ̀ rẹ̀ fàmójútó. Ọ̀rọ̀ rẹ̀ fàmójútó. Ìwọ ìyàwó, ọ̀rọ̀ rẹ̀ fàmójútó. Láì dẹ̀ ṣàfiṣe. Mọ̀rímú ẹ ètè máa ti sọnù. Irú ìwà wo la ó pè yí o ẹ? Mọ̀rímú ẹ ètè máa ti sọnù. Oh, oh. Irú ìwà wo la ó pè yí o ẹ, ìwọ ìyàwó? Ọ̀rọ̀ rẹ̀ fàmójútó. Ọ̀rọ̀ rẹ̀ fàmójútó. Kàlíbà. Níbo láyé lọ? Níbo láyé lọ? Ayé lórí kodò. Ìwọ ìyàwó bára rẹ̀ sọ̀rọ̀. Níbo láyé lọ? Níbo láyé lọ? Nàṣà pàlàpàlà ìlú àpàlà lè yóò yẹ. You cannot disgrace a disgraceful woman. You cannot make a shameless woman feel ashamed. But there is something I want you to know. That you can never give what you don't have. Kò sí bá ó ṣe ṣe bolo tí ó nílé rúgbẹ́. Bẹ̀gbẹ́ díẹ̀ sórí bẹ́ẹ̀dì, a máa wá kìtàn kiri. Ojú gbà mí tì fún ẹ, ìyàwó aláìlójútì. Ọ̀tọ̀ làgbákò, ọ̀tọ̀ làlálùbáríkà. Bá mi fún mi lọ́kọ alálùbáríkà. Bá mi lọ́rùn fún mi lọ́kọ alálùbáríkà o.
I'm going to church.
Káyé mi máa ṣe bàjẹ́, kí ìrìn àjò mi má ṣe dàrú. Léṣù gbà fẹ́ fọkọ. Ọkọ tí ó pa mí lẹ́kún lójoojúmọ́, Èdùmàrè bá mi lè jìnnà, jìnnà rere. Oh.
You look like shit.
You're welcome.
You want something to drink?
I'm fine, thank you. How's your wife?
She's fine. Is everything okay with you?
Not really. Sarah had the best courage.
Jesus.
Yeah. Yeah.
How? What happened?
I came to the house and found her unconscious. She blames me for that. She looked at me like a murderer. And plus, she won't speak to me, and I find hardly to speak to her.
Okay, did you see the doctor? And any medical explanation?
Yeah, sure. But he said that everything is okay with her.
No, no, no. Miscarriage doesn't just happen. There must be something. Bruce, is there something I'm missing?
The doctor did, he mentioned about the stress. Yeah.
So you tell me, Has she been stressing herself?
I don't know. I don't know.
You want me to talk to her?
She listens to you.
Okay. But remember that this will not always happen, so you need to fix it.
How I can fix it and she won't speak to me?
Okay, it's fine. We'll work around it. But you tell me how is work.
Thank you. It's okay. Everything is perfect.
You remember that next week is our wedding anniversary?
Oh, really?
Yeah, so we are going to be hosting you guys, and then that way we'll all come together and we'll talk more, okay?
That's perfect. I love that.
Good.
Thank you.
You should be able to take something down, I think. Don't worry, I'll talk to her.
Oh, thank you. I'm okay. I'm really okay.
All right, then.
Hello, àǹtí mi.
Ẹ Bísọ́lá, báwo ni ẹ?
A dúpẹ́ fọ́lọ́run o, àǹtí mi. A máa pe nọ́mbà yẹn ní gbé kọ̀. Ẹ̀yin ò dẹ̀ tún pè yàn tí yín.
Má bínú, má bínú sí mi ṣùgbọ́n. Mọ́mì ńkọ́, dádì ńkọ́?
Ẹ wo àlàáfíà gbogbo wa wà.
Níbo lo wà? Ṣé school lo wà?
Mi ò sí ní school o, ilé ni mo wà ti parí exam. Ẹ wo, in fact, mọ́mì bínú sí yín. Àǹtí mi, ẹ wá sílé náà.
Mo kó má bínú sí mi, ọ̀nà ló pọ̀. Ṣáà bá mi kí wọn, sọ fún wọn pé màá yọjú sí wọn láìpẹ́, kó ṣáà má bínú.
Àǹtí mi, ẹ wo, èmi fẹ́ wá sọ́dọ̀ yín o.
Ẹ̀ẹ́n, ìgbà wo?
Ah, ìgbà tẹ́ bá ti ní kí n máa bọ̀ ni.
Okay, all right, no problem. Màá sọ fọ́kọ mi ṣùgbọ́n then I'll get back to you.
Àǹtí mi, àǹtí mi, ìjọ́ wo lẹ máa wá sílé? Mommy is worried.
Mo ní mo ti gbọ́, ah, màá wá. Iṣẹ́ pọ̀ lọ́wọ́ mi báyìí báyìí báyìí. Tí bá rí kó dà yẹn kó ti light díẹ̀, màá wá kí wọn. Ṣáà máa bá mi kí wọn, bá mi kí dáàdì náà, bá mi kí everybody. Sọ fún wọn pé mo ti miss wọn, eh? I'll see you all soon.
Ànígbà wo gangan lẹ fẹ́ wá?
Ah, ọmọdé tí wàá ṣe nǹkan báyìí o. Mo ti ní màá wá Bísọ́lá. Ah, I have to go. Mo ní very important place kan tí mo fẹ́ dé ṣùgbọ́n màá bẹ́ẹ̀ sọ̀rọ̀ later, eh? All right.
Ó dáa, ṣẹ̀ṣẹ̀ gbàgbé nǹkan tẹ́ sọ pé máa fún mi.
Màá send ẹ̀, wọ́n lè po látẹnumọ́ṣá.
Ọjọ́ mi ti pọ̀ jù nìyẹn. Ó dàbọ̀.
All right, dear. Bye.
Pàdé mi Nelson, how far now?
I just dey here. Mo ti ń try láti tọ TV látàárọ̀, kò jẹ́ kó má tẹ̀lé máa dá fún ṣòro ayé mi lọ.
Ìṣòro wo ló tún ní? Kí ló ń ṣẹlẹ̀?
Ìṣòro pọ̀ ńlẹ̀ o, Ọlọ́run ọba ń gbọ́. Jẹ́ kí n já ìtàn. Ṣé o mọ̀ wípé ìlú tàwa yìí, ìlú wa nílùú yìí, kò wá encouraging rárá. Bọ́dì mi ló ń wò ń bí either kí n ti wà ní Miami, Florida báyìí, tàbí kí n wà ní Canada. Nǹkan tó ń ṣe mí gangan nìyẹn. Mo ti apply visa, mo ti apply visa, mo submit document, kò sí nǹkan tó ń sọ, checklist eléyìí, background check, background check, ṣé mo yọ criminal? Mi ò ń ṣe criminal náà. Gbogbo document mo submit pátápátá ló jẹ́ ní o. Mo submit ẹ̀ lálákọ̀ọ́kọ́, denied. You can apply again later. Mo apply again later yẹn, denied again. Ẹ̀ wá ní kí n ṣe ìṣòro.
Pàdé mi, ṣe sùúrù. Ẹ kò dìgbà tó bá lọ síbẹ̀ náà kó tó dáa fún ẹ náà. Ẹ kò dìgbà tó bá lọ, owó náà wò ó bí tá à ń gbé. Ṣé wọn kọ́ ló ń gbé fèsì náà? Ṣé kò para wọn ni? Ṣé kò para wọn ni? Ọdún yìí ní sùúrù o. Àdúrà ni ká máa gbà. Ṣé ká máa gbàdúrà kàdé kó ṣiṣẹ́ dáadáa. Tó bá ṣe gbogbo ẹ̀ dáadáa, Ọlọ́run á gbàdúrà ẹ̀ náà. Pàdé mi, ò ní láti lọ síbẹ̀ kó tó dáa fún ẹ náà.
Kí n gbàdúrà sórí ọjọ́ tán bí mi, after 8 days, the eighth day báyìí, àdúrà làwọn àáfàá wa gbà. Láti ìgbà yẹn, àdúrà náà mò ń gbà dé èjì. Ṣé àdúrà nìkan làá mọ̀ ni? Ẹ wá ń sọ àwa wíta ìwé sí, ó ń sọ pé àwọn kan wọ́n ń gbénu lé face me and face you. Ibi tó rí dáwọn mọ́ nìyẹn. Mo wo bí mo rí, yes, à ń gbé ní nice house ní tòótọ́. Tó bá wo account mi sìn, ọmọ audio money ni o. Tó bá ń gbọ́ 0.000, fine boy lásán lórí o, zero account.
Ah, wọn náà ló ní o ti try first time, o ti try second time. Ó yẹ kó ti mọ̀ pé ibi ìgbà lórí ẹ wà. Kò dìgbà tó bá lọ síbẹ̀ yẹn náà, iṣẹ́ díẹ̀ náà ló kù, pàdé mi, ìgbà díẹ̀ ló kù, ṣe sùúrù.
Yóò sọ fún mi pé kí n.
Ẹ mélòó ló ti try? Ibi tó máa wọlé tó bá tó bí 8 to 10 times, bóyá fún ẹ gbà yẹn mú drink, máa wọlé, pàdé mi, gbà.
Kí n gba wáìnì lọ́wọ́ Èmi ọlọ́tí.
Ṣèbí ẹ ló fẹ́ lọ mú wáìnì ẹ.
O ti rọ́ lọ́tí.
Mú wáìnì ẹ, kò sí wàhálà, mú wáìnì ẹ.
Àbí?
Pàdé mi, ìgbà díẹ̀ ló kù. Ìgbà díẹ̀ ló kù parí kakọ kókó ṣiṣẹ́ kó gbàdúrà ni o ní o fẹ́ travel.
Sórí bó ṣe wà yẹn sìn. Ṣé wò mọ̀ pé tó bá ń gbé ní overseas yẹn, àwọn owó kọ̀ọ̀kan wà tó jẹ́ pé èèyàn ná ń bì tó ní ná lọ́hùn yẹn. Tó bá ní 30 days ló wà ní oṣù. Mi ò fẹ́ ná ju iye báyìí lọ within so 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 day to so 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 day, ó ní ná. Ìlú ìwọ kò gba wáìnì rẹ̀ dà.
Bisola wants to come over.
And who's that?
What do you mean? Oh, my sister, of course.
And why?
She wants to come visit.
Okay.
That's okay, okay.
By the way, Shani is hosting our wedding anniversary this weekend. I'm talking to you. Don't look at me like that. Eh? Come on! I'm talking to you! God's sake. What's that? Come on. Shani should ask.
Oh, because I am the parrot, right?
Yeah.
Okay, no problem. Ní nǹkan bí ọdún 4 sẹ́yìn ni mo pàdé ìyàwó mi.
Come on. Can you speak English?
Mo mọ̀ pé kì í ṣara wa. All right, I'm saying I met this my beautiful wife 4 years ago, and this whole journey started. And then this is 4 years after, happy, and things are going the way we want. And we want to say thank you to you guys for coming to celebrate us. Thank you so much.
Oh, that's so sweet. Congratulations. Thank you.
Yes, congratulations. Thank you.
So now to item number 7, which is many, many.
7. Yes.
Babe service.
No.
No.
You should serve us.
Service. Okay. At your service.
Yeah, okay. And after you finish, then I will clean the dishes once we're done. Yes.
Oh, that's so thoughtful of you.
That's nice. I do it.
Yes.
I do it.
Yeah. Babe, can I have your...
No problem.
Yo, thank you.
I'm not gonna have you wait.
Thank you. Yeah, that's it. Is that okay?
Òyìnbó ń jẹun púpọ̀.
That's fine.
Oh, thank you. Thank you. Baby. 1, 2, 3, 4.
That's enough.
Okay. Thank you. Thanks to you.
Second man in action.
Should I keep going?
No, that's good.
That's fine. 1, 2, 3, Okay.
Just one is fine.
Are you watching your weight?
Yes, I'm on diet.
Because àwọn obìnrin lọ́jọ́ máa ń ní diet and diet. Bẹ́ẹ̀ kẹ́ ògùnfẹ̀ gbọ́dọ̀ kọjá.
Yeah.
Yes. Okay, my darling friend. Oh. Just, I'm sure you're fine.
Here. Like this.
Oh, so let us wait.
Okay, wait for them.
Yeah.
That's fine. I'm so hungry.
You see?
Oh my God.
And yeah, my turn now.
Nice.
Yes, thank you. That's lovely.
This is so that's romantic, huh?
Yeah, it is romantic.
It is.
You go right ahead.
Olóyè òyìnbó ní kẹ́kẹ́ sí bí o.
Just one.
Orin, orin, orin. Music ní kẹ́kẹ́ sí sọ̀kọ̀ sọ̀kọ̀ sọ̀kọ̀.
Ah.
Mo wà on leave ni.
Ẹ̀ẹ́. So ẹ wà on leave lẹ́ẹ̀dẹ̀ wá bọ́dà láti yọjú sí mumsy.
Bísọ́lá wà lẹ̀ pọ̀. Wọ́n lè ṣe pọ̀ tó báyìí náà, ṣé mọ́mì lọ́rùn ẹ̀ sinmi ni? Ó ti jẹ́ fi mí sílẹ̀ náà, jẹ́ lálàáfíà lé mi. Ó ti jẹ́ sinmi. Ó dé táìdé ń sọ tí accuse me of kíní.
Hello.
Hi babe, what's up?
Uncle Bruce.
Good morning, hello.
Good morning.
How are you? Good.
Babe, we don't have grocery in the house anymore, please.
Oh, do you want money?
No, I was actually hoping you can just help me buy it on your way back home.
Sarah, you're at home. You're staying at home. You can get it. Okay?
Okay.
Bye-bye.
Bye-bye.
Take care.
Àǹtí mi, ìgbà wo lẹ fẹ́ lóyún?
Eh, my darling. Ah, kí ni gbogbo ìbéèrè question and answer time yìí gan? Ẹ́ ṣé mi ni máa ṣoyún fúnra mi àti wọ́n lè ṣe wá pọ̀ báyìí. Tó bá tásìkò Ọlọ́run á dá mi lóhùn náà, wo Bísọ́lá tí ní mi lára.
Ń ṣe bí ẹ photocopy ọkọ
Ó ti tó. Ẹ ṣé, ẹ kú ọ̀rọ̀ ẹnu. Baby girl, you are better. Kálákó. Wèrè lọ́wọ́ climax yẹn lọ.
Kí ló ṣe ń tẹ̀sẹ̀ yín bù báyìí?
Mo mi mọ ohun tí bá ti stress ara mi bó ṣe máa ń rí nìyẹn.
Hello.
Uncle
Hi, babe.
Oh, your sister's still here.
Welcome.
Huh?
Yes.
Your sister is still here.
I told you she was visiting.
When do you want to leave?
Leave. Semester break is just for a month, sir.
Ah, the question is, when do you want to leave?
Okay. I'm here to stay for a month.
What?
A month.
I heard it the first time. I never knew about this.
What difference does it make? Excuse me.
Àwọn ìbò yìí wọ́n wá kọ́ àwọn ọmọ rẹ̀ tó month.
What was the meaning of that? What was that about?
She's not using it 1 month here.
Why?
Because that's crazy. Because that's crazy. One whole month in the name of visiting? Oh, I should call a cab to pick her up.
You want to call her a cab at this time? At this hour? What do you think my parents will say to that?
I don't care about your parents. I didn't get married to them.
Bruce, you don't care about my parents? Is that what you're saying to me? You do not care about my parents.
Your mom, yes, exactly. Because you don't go about intruding people's privacy.
She is my sister.
This is my house!
And my house!
And mine!
My house too!
No!
Our house!
Bàbá ń tara ó yẹ ká máa la ohun tá a fẹ́ f'Elédùmarè o. Mo ní bàbá ń tara ó yẹ ká máa la ohun tá a fẹ́ f'Elédùmarè o. Torí oríṣiríṣi ọkùnrin ló ń bẹ nígboro.
Bisola!
I don't know.
Ọ̀tọ̀ lọ́kọ, ọ̀tọ̀ lọ́kọ,
Bisola! Where is she?
ọ̀tọ̀ làgbákò,
Do you realize you sent her away? Eh?
Don't be stupid. She did the normal things to do and she left.
fún mi lọ́kọ alálùbáríkà.
Bruce, everyone does not have to be like you. Some of us still have a normal life that accommodates family and friends.
Fún mi lọ́kọ alálùbáríkà o.
There is nothing normal about intruding people's privacy.
Káyé mi máa ṣe bàjẹ́, kí ìrìn àjò mi má ṣe dàrú.
One day, you are going to push me to the wall and I'll be left with no choice.
Léṣù tá a fẹ́ fọ́kọ. Ọkọ tí ó pa mí lẹ́kún lójoojúmọ́, Èdùmàrè bá mi lè jìnnà,
Where are you going?
Bisola!
Where are you going?
jìnnà rere.
I said you go out, it's late.
Ó jìnnà rere sí màlúkà jìnnà, jìnnà rere sílé mi. Ṣàkọlé lẹ́yìn.
Náà Bísọ́lá, ṣàlàyé fún mi. Kí ló ṣe é tí kankan lè ya ti àti bàbá ẹ̀ tí ó ta ẹ nídìí? Ah! Ṣé dandan ni kò lọ kí sísẹ́ ẹ ni? Ó lọ sọ pé àwọn ọmọ àlè ni ẹ. Bẹ́ẹ̀ ni, ó lọ sílé ẹ̀gbọ́n ẹ, ọkọ ẹ lé ẹ jáde láàrin àjìgbùgbùn. Sọ fún mi, tẹ́nìtì bá lọ ṣẹlẹ̀ sọ́ta ẹ̀ kọ́. Ẹ kí ló ṣẹ̀yìn ọmọ iná? Kí ló dé Jóyè olójú kòkòrò tó jóyè aláìnítẹ̀lọ́rùn náà. Wọ́n ní kó má lọ sílé Adéṣẹwà mọ́, wàhálà kú sí díẹ̀ ni.
Màámi, ṣó possible ni? Báwo lẹ ṣe máa ní kí n má lọ sílé àǹtí mi? Ah ah, possible náà, ṣé mo lọ kí wọn? Mo ti miss wọn, ṣe lọ kí wọn.
Ó ń bi mí lè pè ṣé possible? Ẹ ó ń sọ fún mi pé ṣé possible? Ṣé kò possible ni? Sórí ẹ̀fẹ́ ọkọ ẹ̀ ni? Dá mi lóhùn, mo ní sórí ẹ̀fẹ́ ọkọ ẹ̀ ni? Kí ló ṣe tó jọ èkó lọ́rọ̀ síná? Alátòjúbọ ni ó lè ọmọ ló máa ń wà bó ṣe ń wà.
Màámi, kò ń ṣe bẹ́ẹ̀. Ẹ má ṣì mí gbọ́ o. Àǹtí mi kọ́ ló lé mi o. Ọkọ wọn ló kàn yá mi mọ nǹkan tí mo tẹ̀lé fi wọ́n wé. Tí wọ́n kàn ṣe ẹ̀wọ̀n tó yẹ ṣe sí mi lọ́jọ́ yẹn, kò tiẹ̀ dà pé mi exist ni. Bẹ́ẹ̀ àǹtí mi ò dá sí i. In fact, wọn ò support wọn.
Well done. Ẹ máa gbọ́rọ̀ ọ̀dẹ̀ lẹ́nu àpọ̀dà. Àṣàpọ̀dà ọmọ ni mo bí, àpọ̀dà bí fúnra ìra ẹ̀. Sister ẹ̀ ò dá sí i, kò bá dá sí i, kó má support ọkọ ẹ̀, àbí? That is to tell you wípé yes, she's in support of everything that the husband did. Ẹ bẹ́ẹ̀ ni, orí tiẹ̀ ò pé ọkọ báyàwó ẹ̀ fà tí ìbá ṣe wípé o gbọ́, àbí báwo ló ṣe fẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ behind their closed doors? Ó báyàwó ẹ̀ fà, so is that not enough signal and warning to you that she just is going to their house? What, kí ló ń fẹ́ gan? Now let me tell you, Bisola, I'm going to give you this as the last warning. Níjọ́ tí mo bá gbọ́ pé o tún kó ẹsẹ̀ bíi ti toothpick yẹn, tí mo bá gbọ́ pé o tún kó sí ọ̀nà, o lọ sí ilé Adéṣẹwà, tó bá lọ sí ilé Adéṣẹwà, wàá rí tí máa fojú ẹ̀ rí. Ṣó wá lè rí Adéṣẹwà fúnra rẹ̀ láti ìṣẹ́jú lọ, mo ti kọ Adéṣẹwà lọ́mọ. Kò kúrò lójú ọ̀nà.
Ẹ wo màmí, ẹ ní sùúrù o. Ah!
Ọ̀rọ̀ rẹ̀ fàmójútó. Ọ̀rọ̀ rẹ̀ fàmójútó. Ìwọ ìyàwó, ọ̀rọ̀ rẹ̀ fàmójútó. Láì dẹ̀ ṣàfiṣe. Mọ̀rímú ẹ ètè máa ti sọnù. Irú ìwà wo la ó pè yí o ẹ? Mọ̀rímú ètè máa ti sọnù. Oh, oh. Irú ìwà wo la ó pè yí o ẹ, ìwọ ìyàwó? Ọ̀rọ̀ rẹ̀ fàmójútó. Ọ̀rọ̀ rẹ̀ fàmójútó. Kàlíbà. Níbo láyé lọ? Níbo láyé lọ? Ayé lórí kodò. Ìwọ ìyàwó bára rẹ̀ sọ̀rọ̀. Níbo láyé lọ? Níbo láyé lọ? Ayé lórí kodò. Ìlú àpàlà lè yóò. You cannot disgrace a disgraceful woman. You cannot make a shameless woman feel ashamed. But there is something I want you to know, that you can never give what you don't have. Kò sí bá ó ṣe ṣe bolo tí ó nílé rúgbẹ́. Bẹ̀gbẹ́ díẹ̀ sórí bẹ́ẹ̀dì, a máa wá kìtàn kiri. Ojú gbà mí tì fún ẹ, ìyàwó aláìlójútì. Oh, yeah. Ó yá ká bára rẹ̀ sọ̀rọ̀. Ṣé wọ́n la máa ká bá bá máa ta ká tó ẹ̀ka nílé? Ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tó ń bànú ẹni jẹ́.
Ajé tí ń gbére lọlé olókun, má gbére lọlé olókun mọ́, ọ̀dọ̀ èmi Jíbọ́lá mọ́ ọmọ Àbẹ̀ní ni kò gbé wá. Ajé tí ń gbére lọlé ọlọ́ṣà, má gbére lọlé ọlọ́ṣà mọ́, ọ̀dọ̀ èmi Jíbọ́lá ọmọ Àbẹ̀ní ni kò gbé wá. Nítorí wípé kí ni tí tó bá balẹ̀ kò lè padà sẹ́nu mọ́.
Ọ̀rọ̀ kan Kan níbẹ̀ gbọgbẹ́ o. Àròkàn yóò fẹ́ kún ìpayín kéke. Nígbà tó ń tá a bá fẹ́ bá múnú wa bàjẹ́, tí kò sóhun tá ó ṣe sí i, yóò dùn ìbànújẹ́ fún ni. Àròkàn yé ló mọ́kàn mi gbọ́gbẹ́ o, yeah. Ọ̀rọ̀ rẹ̀ fàmójútó. Ọ̀rọ̀ rẹ̀ fàmójútó. Ìwọ ìyàwó, ọ̀rọ̀ rẹ̀
Hi, baby.
Ṣé ni mo mind ẹ̀? Mo lọ fún clubbing. Ọ̀rẹ́ mi kan ló ń ṣe birthday tí mo ní láti attend because ọ̀rẹ́ mi wà very very èèyàn mi. Má bínú. Baby, honey, Shemi, Shemi, Shemi. My goodness, what's all this now?
Ọ̀rọ̀ rẹ̀ fàmójútó.
Shemi.
Kàlíbà. Níbo láyé lọ? Níbo láyé lọ? Ayé lórí ìwọ ìyàwó bára rẹ̀ sọ̀rọ̀. Níbo láyé lọ? Níbo láyé lọ? Nàṣà pàlàpàlà ìlú àpàlà lè yóò yé.
That's so absurd.
So funny, huh?
Woo! But anyways, hey, báwo ni ṣé wà?
Uh-huh. Where are you leaving?
Oh, okay, báwo? Lọ́ládé ńkọ́?
Hey, ó wà ní ọkọ ẹ̀jọ̀ yìí.
Oh, okay.
Where are you going?
I'm going to see my parents.
Why?
Why? Did you just ask me why I am visiting my parents? Because they are my parents. Not even after what you did to my sister the last time she was here.
So you're just gonna go live like that?
Bruce, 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 I am not asking for your permission to go out. No. I am only telling you so you know my movements. Hmm? Wo jàre, bá mi kí Lọ́ládé ṣùgbọ́n. All right, bye.
All right, bye.
Bye. Sally, don't look at me like that.
What did you do to her sister?
I didn't kill her. Nothing important.
So what did you do to her?
Sunny, she was staying for a month. A month, Sunny.
What is wrong in her coming to stay for a month?
Oh, come on. That's insane. Huh. Do you visit people and stay for a month?
I don't. But that doesn't make it a wrong if any other person wants to do that.
I didn't marry her sister, huh?
Bruce, you married a Yoruba woman.
Yeah.
So you have to take everything that comes with it.
Oh, come on. I can't cope with that.
That woman is pregnant and she needs you now than ever.
She's pregnant.
Yes, she is.
She told you that.
I'm a doctor, so I know when I see one.
I didn't know that. She didn't tell me.
Now you know. Man, don't push a good woman to the wall. That woman deserves the best, okay?
Wait, wait, you're leaving?
Of course.
You just came.
It doesn't matter. There's nothing I want to discuss with you anymore.
Come on, Sunny.
Forget it.
Òkùnkùn ní kò sẹ́ni tó yé ìrìn àjò ìgbéyàwó, àfi ẹni orí bá kó yọ, ṣóun ló yege. Ìrìn àjò ní iye. You might think you've chosen rightly, But I bet you it might be the most wrong of all. Báyé bá ń yẹ máyọ̀ láyọ̀jọ́. Àfẹnitórí bá kò yọ ló yege. Ọjà òkùnkùn ní ọ̀rọ̀ ìgbéyàwó. Ọjà òkùnkùn ní.
Baby, you're pregnant. Sweetheart, you weren't gonna tell me.
Why should I tell you? Why should I tell you when I know all you do is kick me till I lose the baby again? Bruce, I treat you well. I show you so much love, so much care, so much respect, and I don't deserve what you do to me, Bruce. What happened to you? You're not the man I married. What happened?
I know, I know. I'm really sorry. I'm really sorry. Believe me. I'm really sorry. I've changed.
Ọkọ ń bẹ lóde Èdùmàrè.
I've changed.
Jọ̀wọ́ má jẹ́ ń ṣìyàn o. Too wrong, too wrong, too wrong can make a right. Too wrong, too wrong, too wrong can make a right.
Welcome back. Okay, sure.
I'm sad.
About what?
I lost a patient today. I feel bad.
Oh my goodness. I'm sorry about that. Alright. Ṣé tó rẹ̀ ni mo dẹ̀ fún wa chamber?
I just don't.
I feel like crying. Stop it. No, stop.
No, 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 it's okay. It's okay. I got it. I got you.
Oh God. Do you want me to start crying?
No, don't. My work, oh my shit about. Just feel bad about this one. Just feel sometimes.
Ṣé wàá lọ freshen up kí lẹ set dining? No, you just have to do something. No, no, no. No, stop.
No, I'm okay.
I feel like crying. Stop. Shini, stop. Just the day while jẹun now.
No, no, we'll eat later, but not now.
Do you want to start crying?
No.
Stop now.
Go do what you need to do. I'll be fine. Trust me. Don't worry, go and do what you need to do.
Okay, I'm coming. Let me just get you something to drink.
Kaliba. Níbo láyé lọ? Níbo láyé lọ? Ayé lórí kọ́ ìwọ ìyàwó bára rẹ̀ sọ̀rọ̀. Níbo láyé lọ? Níbo láyé lọ? Nàṣà pàlàpàlà ìlú àpàlà lè yóò. You cannot disgrace a disgraceful woman. You cannot make a shameless woman feel ashamed. But there is something I want you to know. That you can never give what you don't have. Kò sí bá ó ṣe ṣe bolo tí ó nílé rúgbẹ́. Bẹ̀gbẹ́ díẹ̀ sórí bẹ́ẹ̀dì, a máa wá kìtàn kiri.
Di so inú ẹ̀ kú. Àròkàn yóò mọ̀kàn níbẹ̀ gbọgbẹ́ o. Àròkàn yóò fẹ́ kún ìpayín kéke. Nígbà tó ń tá a bá fẹ́ bá múnú wa bàjẹ́, tí kò sóhun tá ó ṣe sí i, yóò dùn ìbànújẹ́ fún ni. Àròkàn yé.
Ẹ bí lọ́la yóò lọ́rọ̀ gbọ́dọ̀. Kí ni ìtumọ̀ gbogbo pálapàla yìí?
Ìfẹ́ rẹ ni mo ní tí mo fi fẹ́.
Okay.
I give you sweetheart of love and not disgrace a disgraceful woman. You cannot make a shameless woman feel ashamed. But there is something I want you to know. That you can never give what you don't have. Kò sí bá ó ṣe ṣe bolo tí ó nílé rúgbẹ́. Bẹ̀gbẹ́ díẹ̀ sórí bẹ́ẹ̀dì, a máa wá kìtàn kiri. Ojú gbà mí tì fún ẹ, ìyàwó aláìlójútì. Oh, yeah. Ó yá ká bára rẹ̀ sọ̀rọ̀. Ṣé wọ́n la máa ká bá bàbá ká tó bẹ̀bẹ̀ nílé? Ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tó ń bànú ẹni jẹ́, ṣùgbọ́n tó di so inú ẹ̀ kú. Àròkàn yóò mọ̀kàn níbẹ̀ gbọgbẹ́ o. Àròkàn yóò fẹ́ kún ìpayín kéke. Nígbà tó ń tá a bá fẹ́ bá múnú wa bàjẹ́, tí kò sóhun tá ó ṣe sí i, yóò dùn ìbànújẹ́ fún ni. Àròkàn yé.
Hello? Yes, please. Yeah. What? Níbo? Oh. All right. Yeah, thank you. Yes.
Manager, criminal ni, right?
No, no, no.
Gbogbo ló fọ́nà gbó lórí o. Shut up!
No.
Ó máa tẹ̀lé wa dé station sí i. Níbo ni victim wa?
Àá ti rush lọ hospital.
Ọmọ ṣọ́mọ̀ kan ṣe.
Àti lè sọ ṣá.
No, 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 no.
Move!
No, no, ẹ jọ̀ọ́ má.
Move! Move, move.
Ẹ Ẹ jọ̀ọ́.
Ẹ tẹ̀lé wọn jàre. Àwọn ọmọ òun ló ṣe
Kí lè sọ yìí náà? Irú nǹkan tó ṣẹlẹ̀ kò ń ṣe nǹkan kékeré. Ìyẹn wá sí club yìí, wọ́n wá ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀, wọ́n wá fọ́gò mọ́ lórí. Ẹ ti ẹ̀ máa dúpẹ́ pé kò gbàbẹ̀ kú. Tó ẹ bọ́ kú ní nǹkan tá à ń sọ kan la máa sọ.
Tí a bá ní irú club báyìí, ẹ máa ní security tó bá. Ẹ wá sọ fún mi pé ẹ mọ̀. Ó yí pé ẹ mọ̀ rárá, ẹ mọ̀ mọ̀ ń ṣe ni. Ìwé yín dà. Ìwé tó bá kí yín ọ̀pù dà, òun gbọ́ngàn dà.
Ọmọ mo gbàwé.
Lọ́wọ́ ta ni?
Ó yẹ náà, ó yẹ náà, mo gbàwé.
Abẹ́ ń bribe àwọn èèyàn. Abẹ́ ń bribe wọn. Tẹ bá gbàgbé orúkọ bí òní ṣẹlẹ̀ tá à ń dúró tì yín. Ẹ máa dúpẹ́ kú. Tẹ́ kó tó yẹ kó lọ kú ni. Àkọ́tà sọ ìkọlà máa sọ o. But bí òye kú náà, ẹ̀jẹ̀ tuntun yọ. Case ńlá tún ni.
Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀, mánéjà ló dẹ̀ fa o. Kó dé máa wo o, àwọn guys yẹn, àwọn advice wọn, tó bá ti mu tí yóò kọ́ máa misbehave o. Gbogbo ẹ̀ la máa ń sọ fún wọn. In fact, ó dùn mí kémi ò sí ní club ńjọ́ yẹn ni. Táyé kí mo wà ní club ńjọ́ yẹn, kò ní ṣẹlẹ̀.
Ṣé mánéjà ló ní ilé iṣẹ́ náà bẹ́ẹ̀ lẹ́ni club? Ṣé bẹ́ẹ̀ lẹ́ni club yín? Ẹ lè máa ṣe nǹkan tó necessary now. Ṣé ẹ mọ̀ nǹkan tó bá ṣẹlẹ̀ kan? Mánéjà máa fún àwé ara ẹ̀. Àwọn pé mánéjà ò lè kọ́ṣọ̀ wọn náà, ẹ wọ́n lẹ́ni club yín, ẹ lè máa pa àwọn security pé ẹni security báyìí.
Ká ṣáà máa dúpẹ́ pé ọ̀bọ yẹn o. But nísìnyí ẹ̀jẹ̀ tún ti yọ. Wàhálà kan nìyẹn. Tó dáwọ́ ọlọ́pàá fẹ́ fojú rẹ̀ jẹ́.
Ok, kí la fẹ́ ṣe báyìí? Advice wo ló fẹ́ fẹ́ mi báyìí?
Ẹ wò, ẹ má yẹ nǹkan pé ọ̀ ní tí club yẹn máa bọ́ láàárọ̀ ni mo pa. Ọmọ àti torí ẹ̀jẹ̀ ti yọ.
Má jẹ́ kán tì í. Má yẹ kán tì í, a máa settle, má yẹ kán tì í.
Ẹ̀jẹ̀ ti yọ. Ọmọ àti iná. Yóò ní tí mo kọ̀kọ̀ ní pẹ́ ni. Mi ní jẹ́ kó pẹ́. Màmá báwọn ọ̀gá mi sọ̀rọ̀, màmá mú sí wọn lóní pé ẹlẹ́gbọ́n àgbà ló níbẹ̀, ẹlẹ́gbọ́n àgbà ló níbẹ̀. Nǹkan yẹn kan tí mo lè ṣe fún yín nìyẹn. Bọ̀ tí pé kàn ní tiyẹn, bàbá ńlá ni, bàbá ńlá rọ ni mo pa.
Ó dáa, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Whichever way, mi fẹ́ kó pẹ́. Èmi náà máa ṣe nǹkan kan sákàǹtì ẹ̀ lẹ́nìí.
Kò lè pẹ́.
Kó lè yà ẹ́ jọ̀ nítorí Ọlọ́run.
Sí wàhálà, sí wàhálà. N bá ti dé ọ́fíìsì máa pẹ́ yìí, nǹkan tó bá sọ máa yẹ kẹ́ mọ̀.
Jọ̀ nítorí Ọlọ́run ẹ́ kò ṣe gan pàdé lọ́lọ́.
I'm confused. The guy is pressing charges.
That's serious shit. Is he seriously wounded?
Yeah, she hit him on the head and he's still at the hospital.
Let me call him.
No, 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 no. See, Bruce, that guy made up his mind already. I even offered him money. He rejected it. He's bent on going to court.
Oh, let me call him. Let me call him.
All right. If you say so.
Yes.
But má bínú o, ṣebí ìyàwó lé lọ́pẹ̀? A married woman. Ìyàwó doctor, medical doctor for that matter. Wà lọ club. Kí ni ó kan ìyàwó lé pẹ̀lú club yìí? Ó wá dé club ọ̀hún tán. Bó ti gbọ́jà ní bẹ́sẹ̀ mẹ́rẹ́ bẹ́ẹ̀ ń gbọ́jà. Ó ti gbé Colorado kankan tó máa lé máa mú yẹn àbí bẹ́ẹ̀ kọ́? Because on a very good day, you went clubbing, wọ́n kọ́ tó wọ̀, ọkùnrin máa wá bá ẹ̀ náà. Àbí? As you can see, kọ́kọ́ náà bínú lọ ní òun tiẹ̀ fẹ́, òun ò tiẹ̀ fẹ́ rí ẹ. Ó kàn béèlì ẹ lásán ni. Imagine a medical doctor. And I'm sure ọmọ máa bẹ sọ láti lè yin òkè gbọ́ ni. Wọn náà wàá aṣọ tó wọ̀. Look at you. Anyway, ṣáà dúpẹ́ pé nǹkan kò ṣe máa yẹn. Yes, àwíkàwé sọ pé ó fẹ́ máa tẹ̀ ẹ́ lára. Kí ló lọ fún club fún? Now, kí ló lọ sí club fún? Wọ́n máa tẹ̀ lára. Now, tell me, ká wá nírú àwọn climax tó parí club nǹkan. Damino, kí ló fi wọ́n lè ṣe fún ẹ? Lọ change ìwà ẹ o. If not, I don't know. Wọ́n ti ọkọ ẹ ti bèèlè ẹ, but though ti bínú lọlé, I don't know. Ṣé o ṣàmọ̀nà lé? Or are you still drunk? O mọ̀nà lé yín, and then get out of my office.
Ẹ ṣé gan sir.
Idiot. Bí ṣe wà yẹn, ọmọ tó máa ní ìgbéraga ni.
How far now? Ṣé o tí ì rà láti?
Alert kẹ̀. Hey, alákọ̀rí mà nìyẹn. Sórí bọ̀bọ́ yẹn ò ṣú ọ. Ó kàn sọ fún mi pé òun ti send owó, òun ti send owó, and mi ò rí anything. Tó bá ṣú ọ àti máa rówó jàre abẹ́rẹ́.
Ó lè ti send ẹ̀ bóyá network.
Network. Ó dà ipò mọ àwọn guys wọ̀nyẹn ṣá.
Alright, má fara lẹ̀ akẹ́kọ̀ọ́ àti sẹ́. Alright, ẹ̀yin ọ̀rẹ́ mi, ó mà ti ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Lọ́ládé ló máa ṣe pè mí tán sìn. Ó ní òun ṣe ń kúrò ní station àbí ó pé òun ṣe ń kúrò ní station.
Station lè. Kí ló ń ṣe station?
Ó ní òun àti bóyá máa nǹkan pé wọ́n ṣàjọ ní argument ní club tóun lọ. Pé tó wá mistakenly fọ́ ìgò mọ́ lórí.
Ẹ́ fọ́gò. Ẹ jọ̀nà, kí ló ń ṣẹlẹ̀? Ìgbà wo ni tún ní Lọ́ládé di fọ́gò fọ́gò?
Mi mọ̀.
Báwo ni Lọ́ládé ṣe ń ṣe báyìí? For crying out loud, báwo ló ṣe ń ṣe báyìí? Hey! Kó má jẹ́ kó sọ lórúkọ tí ìyá àti bàbá ò máa sọ. Kí ló tẹ̀ wá lè débi pé ẹ wá ń jà ipò máa fọ́gò mọ́yọ̀ lórí?
Láì ṣe tout. Bọ́n ṣe ń gé lọ́wọ́ báyìí ló ń bòrùka. Irú problem wo tiẹ̀ ní gbogbo eléyìí gan-an? Ìyàwó lé. Fọ́gò fọ́gò ló sọ̀rọ̀ ẹ̀ di tout.
A máa lọ kí náà nìyà torí mo ti sọ pé àwọn ọ̀rẹ́ à ń bọ̀. Tá máa lọ kí ni.
A máa lọ àbí kí ló sọ ń sìn? Sórí a máa tó fi sí yẹn ló fi bá gbogbo ẹ̀ jẹ́. Ẹ máa lọ kí èmi station.
Ọ̀rẹ́ wa ṣáà ni.
Ẹ wọ ẹ lọ kí.
Torí tẹ̀tẹ̀ ti sún mi, ọ̀rẹ́ wa náà ni.
I'm sorry, baby. Just give me one more chance. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́.
Ọlọ́run ló ní dáríjì, Ọlọ́run dáríjì gbogbo wa.
Ojú ẹ̀ ṣiṣẹ́ obìnrin tó ṣe ń bínú. Má bínú sí mi. Just give me one more chance. Please.
If you still want me in this marriage, ronú mọ́ ọtí mọ́.
Yes.
What is the meaning of this? What are you doing to us? Huh? Just look at you. Look at smoke everywhere. What is this? Huh?
Is this new to you?
But you can go to the toilet, just smoke elsewhere, not in the living room. Not even in the other living room. You can smoke in the toilet, Bruce.
Let me smoke whenever, wherever I want.
Oh.
Please. Please.
How did we get here? How did we get here?
By the way, this is another one.
Ẹ ló ṣe ni. Ó tún ti bẹ̀rẹ̀ o. Ó tún ti bẹ̀rẹ̀ o. Èmi ò mọ̀ fún ọ. Ó ti sú mi o. Mi mọ̀ kọ́ tí mo ti fẹ́ ṣe mọ́ o. Okay, hold on, kó bá sọ̀rọ̀. Take, Shani wants to speak to you.
Hello, dear. How are you? No, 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 no. I'm fine. I'm fine. Okay.
Ṣọ́ṣà ti bá sọ̀rọ̀ tó ló ti sú mi o. Ó ti sú mi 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 ìmọ̀gbà tí wọ́n ṣe gbélé ìdá o. Ah, ó dà ó dàbọ̀.
Ah. Just calling him won't solve my problem.
Nobody can solve your problem, Bruce. You know what? The only reason why I am still in this house with your sorry ass is because Shani begged me to. Otherwise, I would have left you.
I don't care.
I would have left you long ago.
I don't care. I really don't care.
No, you won't care. I know you won't care because you're just a very useless man. Huh? What is this?
You see, just go with him and sleep with him like you used to. Please.
Hey, hold it!
Yeah.
I can take everything, but I can never take you accusing me of adultery.
I'm not accusing you. I'm not. I'm just telling you what you are.
Yes.
Run to your whore.
You are so shameless.
Ṣàkọlẹ̀ léyìí o, àbọ̀kọ́
Shameless!
Mm-hmm. Thank you.
ta ó fi iṣẹ́ ló yẹ ká máa fi ẹ́ ṣe ooo.
Àṣìfẹ́ ọkùnrin ni ẹ́. You're nothing but a mistake. How dare you?
Níbi táwọn alálùbáríkà ọkọ ń bẹ lóde.
How dare you? I regret marrying you.
Jọ̀wọ́ má jẹ́ ń ṣìyàn.
If you want to know.
Too wrong, too wrong, too wrong can make a right.
Useless man.
Too wrong,
Why you no dey this you now? Ẹ wọ́n sọ pé látàwọn pariwo pariwo this you now.
too wrong can make a right.
Kí ló ṣorí ẹ̀ náà? Ṣó fẹ́ ní òun mọ bó ṣe ń lọ pẹ̀lú bọ̀bọ̀ yìí? Wo, mi ò fẹ́ rí bímọ o. Mi ò fẹ́ rí bímọ rárá rárá rárá. Ìjẹta alágẹmọ kú sáàrò, àná alágẹmọ kú sáàrò, èní alágẹmọ kú sáàrò, tó ju ò bá ti àrò ojú ti alágẹmọ. Mo ti máa ń sọ fún bọ̀bọ̀ yìí kó kọ́ṣán ara ẹ̀, wọ́n á máa lọ sí club lójoojúmọ́ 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 lójoojúmọ́, ṣọ́ọ̀bì ṣe é ni pẹ̀lú bóyá kúkúrú òṣì pẹ̀lú gbòòfò yẹn, kí ló ṣẹlẹ̀ gangan?
O lè sọ pé òfẹ́ ní ìbà ẹ̀. Ṣé tí wọ́n bá ń ṣiṣẹ́ tó bá ṣe fàájì, ṣé problem kí wọ́n ṣe fàájì ni? Ṣé wọ́n ṣe fàájì ni? It can happen to anybody. Ó ṣẹlẹ̀ sí ni ọ̀rẹ́ wa ni. Àdẹ̀gúdẹ̀ take care àlè filẹ̀.
Kí ní sùúrù àbí bẹ́ẹ̀ kọ́? Ṣebí sùúrù níwọ ní títí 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 tí la fi lọ sí hospital lọ́bi lọ́kàn, àwọn dókítà gan ò lè bá sọ̀rọ̀, àwa ọ̀rẹ́ ẹ̀ náà kọjú sí. Show me your friend and I will tell you who you are. O tí understand, o lọ sí club sì wọ́n fọ ẹ nígò lórí o àwa wa lọ ń kọ statement òfò kan. Wọ́n jẹ́ kí kọ̀ọ̀kan yí ẹ o, èmi ò landwriting o, mi ò ní handwriting òfò. The only handwriting tí mo ní kí n fi máa sign check yìí.
Bá mi sọ fún un, èmi ò fẹ́ rí ibi mọ́.
Ok, ṣé tó bá ní problem sí kọ́ lọ para àtàwọn àbí? Ẹ àwa náà la máa dúró fún. Ẹ àwa náà lè yan ẹ, àwa náà máa pè tí ẹni tí bá ṣẹlẹ̀.
Bird of the same feather. Mo ti gbàgbé pé wọ́n gan lápá lórí. Ṣé ọ̀bẹ ní tiẹ̀ ní àbígò?
Àdáni ojú ẹ̀fọ́ ò dá pátì mọ̀.
Sórí tinú mi lèmi ti sọ fún ẹ yẹn, nǹkan tó bá wá wù ẹ́ òun ni kò ṣe. Ṣe bí bó ṣe wà òun gbọ́ràn, òun gbọ́ràn. Ọtí tó bá tó mú ọlọ́pàá tó wá kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ṣẹ̀ lọ́wọ́ orí àá pé èmi Nelson, gbọ́ mi, èmi Nelson, mi fẹ́ rí bọ̀bọ̀ yìí bímọ. Mi ò fẹ́ rí bọ̀bọ̀ yìí bímọ, orí mi ò ní gbàbọ̀dé, ayé mi ò ní bàjẹ́, mi ò ní rógun hospital, mi ò dẹ̀ ní rógun ọgbà ẹ̀wọ̀n. Jọ̀ọ́, jọ̀ọ́.
Ṣé wá ṣé ọ̀rọ̀ yìí àbẹ̀ mi? Ṣé àti pé èèyàn lọ club? Ó can happen to anybody, my friend. Can happen to anybody.
Okay.
Ooh. The prince in shining armors come to rescue his one true love.
You're drunk, right?
I'm drunk, but not blind. You can't save the world.
Look at you. Just take a look at yourself. See how messed up you are. See how messed up you are. I hope you know that that lady is pregnant. She is pregnant, Bruce.
Who's whose child? For all those I care, it could be yours.
Are you okay? Are you insane? I am a good friend.
You know. Just go. Just go to her and sleep with her like you used to. Like you used to.
Something is definitely wrong with you.
You cheat. You cheat.
Something is wrong with you. Why would I even want to do that? Mi ò rò pé orí ẹ pé ara. Orí ẹ ò sọ nǹkan tó fẹ́ gbà fún ẹ. Torí tó bá sọ fún ẹ, ò ní.
Don't start. And don't speak that freaking language in my house!
Bruce.
Yeah! Yes!
Bruce. Something is definitely wrong with you.
Bọ́dá mi, ẹ ṣé gan.
Ẹ kú àdúró tì mí. Ọlọ́run yìí dójú tì mí. Ọlọ́run àdúró tẹ̀yìn náà. Ṣé ní nǹkan tó ń ṣẹlẹ̀ kò kì í ṣe intentionally. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé kò la ikú lọ.
Gbogbo èyí tẹ̀mí ń ṣe yìí, alájọbí ni mò ń ṣe é fún. Tí bá ro tiẹ̀, mi ò ní débẹ̀ torí ọ̀lọ́rọ̀ gbọ́. Ọ̀lọ́rọ̀ gbọ́ o, tèmi kéré. Wo tọmọ tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun ló já dúpẹ́ fún. Ó sì ṣe wàhálà gudugudu méje yàrá mẹ́fà lọ́mọ yìí ṣe. Òun ló dúpẹ́ fún o.
A ṣáà ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò jù báyìí lọ. Torí tó bá pọ̀ jù báyìí lọ, kí la fẹ́ ṣe?
Ìwọ fẹ́ yọ ọmọ rí ni. Kálọ́mọ mi ni, ṣé yóò fẹ́ domi sí tù rárá? Kò ní gbọ́ síbítù. Ó ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Ẹ bá mi bẹ̀ ẹ́ o, ẹ bá mi bá sọ̀rọ̀ níbi téèyàn ti ń gbọ́ ọ̀rọ̀, ẹ bá mi kìlọ̀ fún. Mi ò bá sọ̀rọ̀ rí kó gbọ́rọ̀ sí mi lẹ́nu. Èní club, ọ̀la club, ọ̀túnla club, láì ṣe pé bẹ́ẹ̀ lọ bí sí. Ẹ ṣé tó bá yẹ pé kò lọ club, báwo ni irú eléyìí ṣe fẹ́ ṣẹlẹ̀ sí? Ṣé ẹni tó bá wà responsible gangan ṣó máa ń lọ club ẹni tó fi nǹkan ṣe ni?
Ẹ ọmọ mi, dákun mọ́ bínú. Torí tó ṣẹlẹ̀ ẹ̀ òun náà ti bó ṣe torí tó ṣe tó náà gbádùn ara ẹ̀ bó ti wà. Orí ló yọgun bí lóko WhatsApp yìí. Ìyókù lójú mọ́ bínú, dákun tó ti gbọ́. Òun náà fi ti ara ẹ̀ gbọ́.
Tó bá ṣẹlẹ̀ tọmọ yóò gbé kọ̀ tó yọ náà. Kí ló dé jọ tó yọ náà gbé kọ̀ yìí? Kí ló ṣẹlẹ̀ kankan? Kí ló ṣọmọ yìí tí ò gbé kọ̀ torí Ọlọ́run? Kò dé jọ torí Ọlọ́run kó bí kọ̀ yìí.
Oh.
Manager Jails àbí Kills.
Sure, okay. Pick her.
Ọjọ́ òun àlàáfíà máa tó ẹ.
Oh, sick.
Ó sì kò, ó fura ní o. Àárẹ̀ mú ẹ o. Ok, kí ni manager whatever Jokesland kí lẹ́jọ́ dàpọ̀ tó fi di pé manager club ló tún pè?
Sorry, nǹkan tó yẹ kó bí mi nìyẹn. O ò bí kò bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi. Má take it easy pẹ̀lú mi náà. Obìnrin ni mí náà, ìyàwó ẹ̀ mo dẹ̀ jẹ́. Anyway, ọ̀rẹ́ mi kan fẹ́ ṣe birthday, so mo fẹ́ host ẹ̀ fún un. Mo wá ní láti lọ book fún book. So bí àtọ̀rẹ́ event bíi tí wọ́n pè mí fún rẹ̀ náà.
Ṣé mo kó tọrọ kúrò lára ẹ̀? And I'm shocked. Nítorí tó bá fine tó lẹ́wà tó ní gbogbo ẹ̀ tí ó yá adití tó kọ etí kún tí ẹni tó jẹ́ ọkọ ẹ bá ń bá ẹ sọ̀rọ̀ tí ò lè ṣe nǹkan tó fẹ́ tó máa dùn mọ́ nínú, then what is the essence? What is the essence? You're a married woman in a club every single day of your life. You are always at the club. Drink to stupor. Wàá mu ọtí tán, wàá tún délé, wàá tún bí èmi ni màá tún kó èébì. Tó bá bímọ tán, ìbò ló máa kó wọn lọ?
Church.
Ìwọ tí mò ń wò yìí. Tó jẹ́ pé gbogbo ọjọ́ ayé ẹ̀ kó fi lọ club ni o ò ní rìn pẹ̀lú àwọn tó ní làákàyè, wàá lọ sí club pẹ̀lú àwọn aláṣẹ́wó oríṣiríṣi jọ àgùntàn tó wá bá járìn jọ, kí ló máa ṣe náà? Why you such a mess? I don't know.
Jọ, ó ń ṣàtọ́ mi pé aṣẹ́wó ni mí. Ṣé no, ṣé ò ń pè mí láṣẹ́wó ni àbí kí ni?
Má bí mi níbèrè àpọ̀dà. Má bí mi bóyá mò ń pè ẹ́ bẹ́ẹ̀ ni. Ẹni tó jọ àgùntàn tó bá bá járìn, kí ló máa ṣe? Kí ló máa ṣe? Ìgbà tó ti ń para abẹ náà, kí làwọn èwo làmọ̀ tó ń ṣe mẹ́?
Ó mọ orí èèyàn tí mo jẹ́ tẹ́lẹ̀ kó tó fẹ́ mi. So kí ló dé pé ìsìn ló fẹ́ change mi? Ṣé tí wọ́n bá múra tó ń lọ sí gym, ṣé máa ní kó má lọ ni?
Ṣé gbọ́rọ̀ lẹ́nu ẹyẹ? Sọ owó ọ̀rọ̀ tó sọ kalẹ̀ àti ẹlẹ́yà tí wọ́n ń ṣe, weigh it together and see which is more sensible. If I go to the gym and you go to the club and you drink to stupor, ó dẹ̀ wá misbehave káàkiri. Èwo ló ní làákàyè jù nú ẹ̀?
Woman feel ashamed.
Nù sọ̀rọ̀ torí ẹni tó bá rí ẹ tó ń dọ̀rọ̀ lẹ́yìn sí wa lọ́mọ tán, àbí?
I want to know
Ó múra sọ̀rọ̀ ayé ẹ̀. Ẹ wòran.
that you can never give what you don't have.
Ẹ wo ọmọ rẹ̀ tán kọ́ lé rí. Ọmọ rẹ̀ àbòmọ̀. Ó yí kúrò wájú mi sí òun yí lọ bí odó. Yìí ta sọ fún ẹ ò ní gbọ́, ò ní gbà.
Tí ó nílé rúgbẹ́,
Ó mọ títí tí làákàyè ti parẹ́.
gbẹ́dí ẹ̀ sórí.
It's nothing you know how to do. Bó sóúnjẹ náà, òórùn ẹ̀ ló máa dùn. Ó dìgbà téèyàn bá jẹ oúnjẹ kéèyàn tó mọ̀ kóun ṣàgbákò.
Kí ni mo wá fẹ́ ṣe báyìí tó lọ lọ? Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀ tọmọ yóò pé kọ́ tó lọ àtìgbà tí o ti wá sí club mọ́, gbogbo wọn ti yí padà.
Ó ṣe máa gbé.
Ọ̀gá.
Kò lè gbé kọ́ ẹ, ìwọ náà mọ̀ pé kò lè gbé. Tó bá sọ fún ẹ pé ó máa gbé, ó yẹ kó lè jiyàn pé kò lè gbé.
Báwo yẹ kó gbé
Ládùn nǹkan tó ṣẹlẹ̀ yẹn. In fact, ó jọ mí lójú gan-an.
Ẹbẹ̀ ọ̀gá kò ń ṣe fault mi. Ṣé ẹ wo bóyá fọ́gùn mọ́yàn lórí lọ́jọ́ yẹn tí bàbá yẹn bá lọ kú, ọrùn wa náà ló máa dá gbogbo wàhálà yẹn sí i. Òun ṣe ní pé
Kò ń ṣe fault ẹ, ṣe fault tèmi ni. Tó bá jẹ́ pé o gba security tí security wà, ṣé gbogbo trash tó ṣẹlẹ̀ yẹn ṣó máa ṣẹlẹ̀? O cause gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí now. Can you imagine? Mo ní kó gba security, gba bouncer tó ní gẹ̀ dáadáa, olóńkà bouncer wèrè kan wá fún mi, àwọn oníkan olúmaìtì tí ò ní gẹ̀. Ṣé bouncer nìyẹn tó yẹ kó lọ máa ṣí géètì street àdúgbò tó fi ń ṣe tó ló fẹ́ máa fi ṣe bouncer ní club yìí? Ọlọ́run ló ní kí n lọ́lọ́pàá, tí n bá ní ọlọ́pàá lọ́rẹ̀ẹ́. Ọ̀rọ̀ nǹkan tá à ń sọ kí ló máa sọ náà. Wá ń sọ fún mi pé kì í ṣe fault ẹ̀. No, fault mi ni. Wo gbogbo nǹkan tó ń sọ ẹ̀kọ́ tẹ̀lé mi ní ìsẹ́mi ṣá. Nǹkan tèmi ní láti sọ fún ẹ ju pé mọ bí lady yẹn ṣe máa padà síbí. Torí instrument ni lady yẹn fún wa ní club yìí. Then o dẹ̀ need láti meet up pẹ̀lú target torí owó mi ló wà important gan. Owó mi ló wà important o, o gbọ́dọ̀ meet up pẹ̀lú target. In fact, mo fún ẹ few days sí ìsìn, tó o bá ti meet up, á jẹ́ pé ìwọ ọgbà ẹsẹ̀ mí nìyẹn o.
Ẹ ọ̀gá, ẹ má worry.
Ọ̀rọ̀ má worry kọ́, owó mi ló wà important sí mi. Mi nígbà tí fẹ́ sọ jù yẹn lọ.
Ẹ má worry, tó bá lè jù máa tẹ try kí n locate ilé ẹ̀, máa dẹ̀ make sure pé mo wá rí. Ẹ má worry. Ṣé fault mi ni? Àbí ṣé fault mi ni? Èmi ò like ẹ o. Ẹni ká gba bouncer, ká gba bouncer. Ṣé tí bá gba bouncer tó ń sìn, ṣé salary èèyàn kan náà lè tún máa reduce tẹ máa fi ṣe pàṣípàṣẹ wọn máa fi sanwó àwọn bouncer? Àbí èrò lẹ́yìn fún mi kan tẹ́fẹ́ pa mí gan? Torí kí ni gan? Èmi ò ráyè, èmi ò sí fún gbogbo eléyìí o. Mo ká àwọn ọ̀rẹ́ mi wá bíbà kọ́ wa máa ṣe bouncer, àwọn olúmaìtì, àwọn embassy, ẹni wọn ní ghetto. Pé kọ́kọ́ pa sí gym kan lọ, gym kan lọ gbẹ̀yìn. Ó ti sé mi o, èmi ò rí sí gbogbo eléyìí o. Òun náà láti gbẹgbẹgbẹgbẹ
Tí ò gbé kọ́ ọ̀tún.
Pẹ̀lú mi.
Kí ni? Kí ló dé?
Try láti understand me now. Kí ló dé tó ń ṣe báyìí now? Ẹ ṣé lórí ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ ní àbí ọ̀rọ̀ mi? Ṣé bí màtẹ́ ṣáà ti ṣètò ẹ̀? Mo lè ti bẹ́ẹ̀, mo ti sọ fún pé kó má bínú.
Èmi sọ fún ẹ pé mo dáríjì ẹ. Ṣé o rò pé ó kúrò lọ́kàn mi ni? Ẹ mo kàn parọ́ fún ẹ nì. Kò sígbà tí mo bá rántí tí mo ru ọ̀rọ̀ yẹn padà sẹ́yìn bá inú mi máa bàjẹ́ ni. Ẹ kí ló dé? O wá sọ pé èmi sọ fún ẹ pé mo dáríjì ẹ. Wàá máa parọ́ fún mi, o fẹ́ lọ ṣe gbá, o jáde, o ṣe, o wá ṣorí burúkú kiri. Débi pé obìnrin ó wá fọ́ ìgò mọ́ wa lórí. Ó wá sọ fún èmi pé o ti bẹ̀ mí. Ṣé o mọ̀ pé imí kíkiní létí àwo gbẹ̀gìrì? Bójú bá kúrò ńbẹ̀, ọkọ̀ ò lè ever kúrò ńbẹ̀ làlá. Ó wá sọ fún èmi pé ẹ o ti bẹ̀ mí, o ti dáríjì mi. Who does that? Ibo láti ṣe rẹ̀?
Pẹ̀lú mi, sórí kan tó ń ṣẹlẹ̀ kò ń ṣe intentionally, kò ń ṣe pé bí àmúmọ́ mọ̀ ṣe. Pẹ̀lú mi, do you know what? Let's just forget about everything and move on with our life.
Wo, má bínú, èmi ò, mo ti move on without you. Ṣó tí mo ti rí pé ò kì í ṣe olóòótọ́ ènìyàn. Ọkùnrin tó bá dẹ̀ ti lóòótọ́, èèyàn ò lè ever bá ní business papọ̀. Má pè mí mọ́ o, ò ní sórí burúkú o. Ìjọ́ tó bá pè mí, ilé máa ga jù ẹ lọ. Wọ́n kí ní burúkú oníròṣì, onírànù òṣì wá.
Kò sẹ́ni
But
Just get.
tó yẹ ìrìn àjò ìgbéyàwó.
Pẹ̀lú mi, you can just let go.
Àfi ẹni orí bá kó yọ, ṣóun ló yege. Ìrìn àjò ní
Guys, kò sí ẹ̀bẹ̀ tí mi bẹ̀ pẹ̀lú mi tán.
You might think you've chosen right.
Ṣe ni pẹ̀lú mi fi àáké kọrí, ṣe ló sọ fún mi pé òun ò ṣe mọ́. She said she is done with me. Despite all the years me and Pelumi have spent together. But now, she said she's no more interested.
Gbóyè, jókòó. A ní kó jókòó. Tí èsì jókòó náà. Jẹ́ sọ̀kọ̀ fún ẹ. Obìnrin ni o. Kò sí obìnrin tó máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ tí ò ní bínú náà. Ẹ ó máa react. Má worry, mi àti pàdé mi àjọ máa bá sọ̀rọ̀. Kò sí wàhálà, má worry, a máa bá sọ̀rọ̀.
Ẹ máa ṣe kí ni ẹ?
Mo ní ká máa lọ àjọ máa tẹ.
Jọ, mo ní ẹ̀dùn kan tí mo fẹ́ bẹ̀. Ìwọ bọ̀bọ̀ iṣẹ́ ọyàn ẹ̀ lè mi. Láàárín èmi àti ẹ̀, mo fẹ́ bẹ́ẹ̀ lẹ́bẹ̀ ní sùúrù, kò fi ara balẹ̀. Mo ti máa ń sọ fún ẹ, next time tó bá ti fẹ́ bá kinní yìí sọ̀rọ̀ láyé láyé ẹ̀, má máa sọ wípé a a a a yẹn ó máa ní mi lára, a yẹn ó máa ń fọ́ mi lórí, a yẹn ó máa ràn mí nínú. Ó ti yẹ tó bá dọjọ́ mi, wàá sọ fún wípé mo máa bá sọ̀rọ̀. Má worry, máa bá ẹ bá pẹ̀lú mi sọ̀rọ̀. Má kó mi pọ̀ mọ́ ẹ̀wọ̀n ní kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí ẹ lọ́wọ́ o. Ò ní dèrò ọgbà ẹ̀wọ̀n o.
What?
Ta ló lanu fún? Wojú mi, mi ò ń ṣèyàn ẹ o. Láàárín èmi àti ẹ, mi ì kó ẹ̀jẹ̀ mọ́ rárá rárá, mi ì gbà tiẹ̀ rárá rárá, mo hate ẹ gangan ni. Kí ló ṣe ẹ? Ìwọ́jọ́ máa jẹ́ kìí àbí Dàmọ́lá náà ń pè ẹ́? Ṣé òjò bàbá bẹ́ẹ̀ ni? Àbójú Olúmídé ní sùúrù, kí ló ṣe ẹ́? Kò fẹ́ dá fún ẹ, kí ló tó ṣẹ́jú sí mi? Ó yà wẹ̀rẹ̀ ni, jẹ́ kí n bọ́ lórí burúkú ìṣòótọ́ ọ̀rọ̀ náà. Mo rò pé ayé ẹ̀ ní ìṣèjọba ẹ bàjẹ́. Ṣé ẹjọ́ ṣe èrè pọ̀ ni? Ó ní jẹ́ bá ṣòótọ́ ọ̀rọ̀ àbí? Wo, mi ò gbà tiẹ̀ o, èmi ò láìkẹ́ mọ́ rárá rárá rárá, mi ò kó ẹ jẹ. Ọlọ́run ọba ń gbọ́, ṣé o lè jẹ́ kí wọ́n á sọ nǹkan fún ẹ? Láti wákàtí yìí lọ, tí n bá tó bá rí mi sí, tí mo gba north, ṣe ni kò gba south. Tó bá rí tí mo gba west, ṣe ni kò larí mọ́ east, kó tó kórun gbọ̀nsẹ̀ bí àwọn ọmọ Palestine.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ bí ọ̀rọ̀ kan lọ́wọ́ ẹ̀.
Gbọ́.
Ṣé bọ̀bọ́ ọ̀rẹ́ ẹ̀ yìí ṣó ń yọ́gbó mu ni àbí ó máa ń fà á in public?
To be honest, mi ì rí gbó lẹ́nu ẹ̀ rí. Mi ì rí gbó lẹ́nu ẹ̀. Bí ó dẹ̀ máa ṣe lẹ́yìn tèmi ò mọ̀ o. Bómi kò ṣe lójú mi, mi ì rí rí.
And again, ṣé òun ni landlord ilé yìí?
Landlord bíi ti báwo? Uncle mi ló ní ilé yìí, àbúrò mọ̀mísí mi. Àwọn ló ní ilé náà. Wọ́n á sọ ògùn báwo, Nelson. Má dá ló dé má ṣe nìyẹn o. Má dá ló, má mi tẹ̀fẹ́ kó ro rárá.
So ó mean wípé ó pẹ̀lú nílé. Bọ̀bọ́ yìí dẹ̀ ń sọ̀rọ̀ sí mi anyhow.
Ọkùnrin ló ní ilé, má dà lóhùn tó yẹ máa ṣe nìyẹn tí mo sọ fún ẹ, má dà lóhùn, wọ́n ṣáà má dà lóhùn. Ó mọ nǹkan yẹn tó mo bá bá sọ̀rọ̀, èmi á bá pẹ̀lú mi sọ̀rọ̀, ó máa gbọ́ fílẹ̀. Mi ò tẹ́ fẹ́ kó ro ó ṣe bí ọkùnrin, má worry, má fílẹ̀, má worry, a máa settle Nelson.
Ó yé mi, ẹbí ẹ̀kọ́ iṣu ẹni òun náà ló máa ń tọwọ́ ẹni bẹ́pọ̀ tí kì bá ṣe bẹ́ẹ̀ ni. Bọ̀bọ̀ ìwọ òbí dákò ní ẹ bá sọ wípé òun fẹ́ sọ̀rọ̀ sí mi. Ẹni Anyhow.
Ó mọ nǹkan yẹn. Ọkùnrin ní má worry. Má worry, ṣe ọkùnrin ní ẹ̀dá ṣe bí ọkùnrin.
Aláyé máníjà, bàbá àgbàlagbà.
Èrò mi.
Aláyé máníjà, ojú tó rí gbógo o.
Ó tọ́jọ́ mẹ́ta.
Aláyé, kí ló ṣẹlẹ̀? Mo débẹ̀ yẹn, wọ́n ní pẹ̀sìn bẹ́ẹ̀ mọ̀.
Lọ́n. Àlàyé mi ti fi bẹ̀yẹn lé ọmọ o rántí incident tó ṣẹlẹ̀ ńgbà yẹn tí ọmọ ènìyàn lọ bógo lórí àlàyé kan mẹ́ẹ̀.
Mo rántí, mo rántí, mo rántí.
Ọmọ rẹ, no be small o. Tó bá rí wàhálà tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn, wọ́n bá fa gan ọmọ nígbà tó fa gbogbo case ẹ̀ tó pé wọ́n ti club wa mi for some times pé ìgbà tó tún wá sí club yẹn padà tá a lè tún wá mọ̀ manager yẹn kàn fún mi latitude ni.
Ó fún yín body heat.
Ó kọjá body heat, ó fún mi latitude bíi wèrè. Ọ̀mí náà kàn wọ pé kò sọ̀rọ̀ lórí ẹ̀jà, èmi náà kàn fàṣì wọn ni straight. Kò lẹ́yìn ìgbà tèmi kúrò ń bẹ̀ lọ́lọ́run ṣe lè. Ọmọ lẹ́bù ti change, ọkọ ti sùn.
Ẹni lẹ́dẹ́lẹ̀.
Sórí lọ́wọ́ yìí iṣẹ́ ti yàtọ̀. Ọmọ ọ̀gbẹ́ni pọ́nkàn sún mi lọ síbi òré mi báyìí. Ọmọ ẹ̀kọ́ ti yàtọ̀ gan lọ́wọ́ aṣọ mò ń tà ń sìn.
Ṣé boutique nàbí Yaba ní?
Mò ń wọ Dubai, mò ń kaṣọ confam.
Confam boutique.
Unisex mo tún tà pàápàá.
Ẹ tá tóbi yín náà.
Ah, confam.
Àgọ́ síwálẹ̀ ẹgbẹ́ yẹn gbàgbó yín.
Ah, Wọ́n àgbẹ̀ wá patronize wa.
Ẹ gbàgbó yín. Ẹ pé ẹ pé ẹ pé ẹ pé fún mi.
081.
081.
1245.
1245.
28.
28. 02. Kò sí wàhálà, máa ṣáyín láago.
Just call me anytime.
Ẹ ń bá aṣọ ti yé yín. Ẹgbẹ́ máa fọ ọmọ wa pẹ̀lú yín o. Wọ́n wá ra àwọn aṣọ lọ́wọ́ yín. Màá ti wá mú ìyàwó mi wá. Àwọn ọ̀rẹ́ mi kan máa ti kó wá sọ́dọ̀ yín. Ó ti yé yín. Ẹlẹ́gbàá àgbà. Èmi fọ́ fún yín gan o. Bàbá àgbàlagbà, respect.
Ọ̀gá Mẹ́kò. Mẹ́kò.
Adéṣẹwà.
Mọ́mí.
Wọ́n ní tó bá kọjú sí ẹ kó ta, tó bá kọ̀yìn sí ẹ kó ta, tó bá kù wọ́n nìkan, ó yẹ kó o tírà rẹ̀ pa. Yóò bá sọ wípé iye kan alábàáhùn wọ́n ní kò ju mẹ́ta péré lọ. Yán níbo ìrèrè ìdí ẹ̀ àti alábàáhùn fúnra lára rẹ̀. Dúró dúró tí mò ń bẹ́ẹ̀ sọ tó ń wá àrùn kì tó gbọ́.
Mommy, I'm sorry, but ọ̀rọ̀ tẹ́ ń sọ ò yé mi, mi understand. Kí ni mo ṣe mà?
Ah, ó ti bẹ̀rẹ̀ àbòsí. Ọ̀rọ̀ bọ́ ni mo sọ tí ò yẹ. Má ṣe ha. Mo sọ fún ẹ wípé òyìnbó màlátò tó mú wá. Adéṣẹwà, ẹni tó jẹ́ wípé mi ìmọ̀lé mi ìmọ̀nà ẹ̀. Peradventure tẹ́nifín bá ṣẹlẹ̀, jóná ta ló fẹ́ kí n pè?
Mommy, ẹ wo, ẹ fọkàn yín balẹ̀, nǹkan burúkú ò ní ṣẹlẹ̀. Eh? Àti pé knowing his parents and his family is not even a big issue. It's not a big deal because èmi àti ẹ ti jọ sọ̀rọ̀ pé anytime tí bá ready, tá bá ti process gbogbo travelling documents and all that, ẹ máa tẹ̀lé mi lọ, a máa lọ sílùú wọn, ẹ meet àwọn in-laws ní àti ẹ mọ̀, ẹ meet family ẹ. Àti pé bí Bruce ṣe wà yẹn is a very good guy. I love him and I'm happy with him.
Adéṣẹwà, tell me exactly what you mean by love. Mo fẹ́ pé mi ni mo bí ẹ, not the other way around. Ṣé o search káàkiri, o ò rí èèyàn dúdú, o ò rí tiwantiwa, ẹni tó yẹ pé tó bá ti ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀ kankan o, àbí o tiẹ̀ fẹ́rẹ́ àṣìṣe àbí àlébù àbí àbùkù mi, tó yẹ pé tó bá máa pe oríkì ẹ̀, tó bá kó oríkì sí ní orí, tó yẹ pé orí ẹ̀ máa wálé, ó máa pé ó máa straight dúró. If anything happens, àbí o tiẹ̀ ṣe òyìnbó àmì gan, o tiẹ̀ lọ ṣe ẹsẹ̀ gbé bó ṣe wọ́n ta fẹ́ address òyìnbó.
Ah! Love knows no bounds. Ó yẹ kẹ́ mọ̀ yẹn náà. Ah, ẹ mọ̀, love doesn't choose. Love is beyond Skin color, ẹ mọ̀, physical looks, and love is beyond all that. Ẹni tí ọkàn mi yàn, ẹni tí mo fẹ́, òun ni Bruce, mommy. And if you really want my happiness, you'll be happy for me and accept him towards ẹsẹ̀. Mo tó ní na because mi ò ṣọmọdé na and I know what is good enough for me. I'm sorry, mommy, but that's the truth. Ah, I see.
Àfẹnitórí bá kò yọ ló yege. Ọjà òkùnkùn ní ọ̀rọ̀ ìgbéyàwó. Ọjà òkùnkùn ní.
Babe, you're doing very well.
Okay, tell me another word. Tell me.
You're doing, I'm so proud of you.
Thank you, thank you.
So now say, ah, ajá.
Okay. A. Aja.
Yeah.
Aja. Yeah, that's it.
Ajá.
That's it.
No, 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 ah, ah, ó ń gbìyànjú náà.
Wa.
Say, ah, ajá.
A. Aja.
No, yeah, try.
Okay.
That means dog.
Okay.
Okay, so say, wa.
Aja. Wa. Wa. So easy.
Ah,
Thank you. Wa.
àǹtí mi, ẹ kùnà o.
So easy. What would that mean?
Ẹ kùnà o.
And that means come.
Okay.
Come.
Okay.
Say, so, say, mo nífẹ̀ẹ́ rẹ̀.
Uh-huh. That's nice.
Ayé parẹ́ o.
Money fere. Money fere. Money fere. What does that mean?
Àǹtí mi, báwo la ṣe
That means I love you.
Oh, money.
fẹ́ kó báyìí? Wàhálà dé. Hey, àǹtí mi rí nǹkan rà wálé.
No, but ọkọ mi ń gbìyànjú owó náà, àǹtí mi àǹtí mi tó pè.
Bàjẹ́ wọ́n rí nǹkan, ẹ rí nǹkan gidi rà.
All right.
Wàhálà ló kó rẹ̀ sí. Ah, ah, ó ń China. Okay, so say báwo ni?
Báwo.
Òkùnkùn ní
Yes. Yes. What does that mean?
Okay, that means how are you?
ìrìn àjò ìgbéyàwó.
Yes.
Àfi ẹni orí bá kó yọ, ṣóun ló yege.
Ṣẹ́wà. Ṣẹ́wà.
Ìrìn àjò ní.
Adéṣẹ́wà.
You might think you've chosen the right one, but I bet you it might be the most wrong of
Kí ló dé? Kí ló dé, kí ló rò?
Báyé bá ń yẹ máyọ̀ láyọ̀ jó, àfẹnitórí bá kó
No, you're not fine. Nǹkan wà. I've been calling you láti ibẹ̀ yẹn. Màá ti pè ẹ́ tó ẹ̀mẹ́ta, ó gbọ́ pé yàn ń pè ẹ́, ó dáhùn.
Oh, I actually dozed off.
You're not dozing off. Má ronú. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ronú ò dá nǹkan tó bá dára sí ẹ lára wàá tún máa rán yẹn. You don't need it. Nǹkan tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Let it go. Hi, babe.
Lọ́ládé báwo?
What's up?
Ṣé jẹ́ kí n rẹ̀.
Hmm? Okay.
Lọ́ládé.
No, feel it.
Lọ́ládé, is she alright?
Of course, she's fine.
But mo kí n sì kò rẹ̀.
Only you are stressed out or under pressure or something. I know.
Oh, okay.
Don't worry. Then sorry. Why you just see? Just please think not, okay?
I hope everything is alright.
Kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Mọ́mí Ṣẹwà ti pè mí, wọ́n ní Ṣẹwà ti sá kúrò nílé náà. Ha! Fílẹ̀ jẹ́ kó máa lọ.
Báwo la ṣe máa ní odindi ọmọ bẹ́ẹ̀ yẹn sá kúrò nílé? Ó jẹ́ àrògbó.
Why are you like this?
How?
Even when you know what she's going through, when you know her problem, and the best that could come out of your mouth is this kind of words.
So?
What is so?
Because òun àtọkọ ẹjọ́ ní ìṣó de gbà sínú ilé, ó ní kó máa lọ. Mo sọ pé jẹ́ kó máa lọ, ó ní kó máa lọ. Kí ni problem ẹ̀ gangan náà? Ha! Àbí nǹkan mi wà nú ọ̀rọ̀ yìí ni? Bí nǹkan mi dẹ̀ wà nú ara ẹ̀ méjì.
Did you just say that?
Yes.
O ní làákàyè. Irú ọ̀rọ̀ yẹn jáde lẹ́nu ẹ̀ sí èmi. At times mo máa ń rò pé o ní ọpọlọ yẹn, ọpọlọ ẹ̀, ọpọlọ aáyán ló wà nínú làákàyè ẹ̀. Wo, ṣó fẹ́ gbọ́? If you are one of them that believes we are having something together, so be it. Yes, a ní nǹkan papọ̀.
Really?
So lọ́ọ́ transformer kò parẹ́.
Ẹni kan papọ̀.
Yes.
It's obvious. Ọ̀rẹ́ ò jọ mi lójú torí òṣè máa
Ó ṣe máa jọ ẹ́ lójú. Ó ṣe máa jọ ẹ́ lójú. Mi ò rò pé mo ètò kan náà rẹ̀ ṣá.
Ọ̀rọ̀ rẹ̀ fàmójútó.
Alright, you good?
I'm fine. Ó bínú jáde ń sìn ló dẹ̀ slam ilẹ̀kùn. I was even calling her, kò tiẹ̀ respond. Kí ló ṣẹlẹ̀?
Oh, really? No, nothing. It's nothing serious. Just a little quarrel. I could hear a bit of argument. Only confect take stroll to just cool off.
Do you look like she was gonna take a stroll? Just a stroll.
Come on.
She looked like she was really angry.
Can you just put your own mind at rest and just get better?
Mo tún pè gan.
Yeah, I know. I'm just a bit worried.
She's my wife. Don't worry about it. My bad.
Yeah.
So do I get you something cold to drink? Oh, mi ò rò pé tí jẹun wọn.
No, thank you. I'm fine.
Are you sure?
Thank you for everything.
I got you.
Ìyàwó, ọ̀rọ̀ rẹ̀ fàmójútó. Ọ̀rọ̀ rẹ̀ fàmójútó. Kàlíbà. Níbo láyé lọ? Níbo láyé lọ? Ayé láyé lọ. Ìwọ ìyàwó bára rẹ̀ sọ̀rọ̀. Níbo láyé lọ? Níbo láyé lọ? Ayé lórí kodò. Ìlú àpàlà lè yóò yé. You cannot disgrace a disgraceful woman. You cannot make a shameless woman feel ashamed. But there is something I want you to know. That you can never give what you don't have. Kò sí bá ó ṣe ṣe bolo tí ó nílé rúgbẹ́. Bẹ̀gbẹ́ díẹ̀ sórí bẹ́ẹ̀dì, a máa wá kìtàn kiri. Ojú gbà mí tì fún ẹ.
Go, go, go. Go! I said stop! Come down, come. Come down. Come down!
Ẹ fẹ́ yọlẹ̀ fún mọ́tò mi. Ṣé fẹ́ yọlẹ̀ fún mọ́tò mi? Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́.
Where are you coming from by this hours of the night?
Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Kí ni ẹjọ́, kí ni problem yìí? Ẹ dẹ̀ dúró síwájú mọ́.
She's even drunk.
You are a madman. You are a very stupid man. I don't even.
Hey, keep quiet. You are talking to Nigeria police.
Keep quiet too. Nigeria police my foot.
Ọ̀gá! Ọ̀gá!
By this time obìnrin.
Ó ti.
Ẹ má bàa rojọ́, ṣé òun pariwo títí títí tó bá dé station orí ẹ̀ tí ò pín yà pé. Mo ló ti ń bọ̀.
Orí yóò pè wọ́n dẹ̀ pè yín lọ́gàá. Look, where are you coming from? Wà bọ̀ wú ẹ̀.
Ẹ lè ti mutí o.
Ọ̀gá, ẹ tẹ̀lé imagine ilé ó ti mọtí yó.
Ẹ má wọ ẹ ẹ wọnú mọ́tò, ẹ wọnú mọ́tò.
Ẹ kó sí kọ́kọ́ sí lọ́gàá.
Disgrace a disgraceful woman. You cannot make a shameless woman feel ashamed.
Ṣẹ́ni,
Yeah, really, yes, really.
kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Lolade, I think she got into some sort of trouble pẹ̀lú àwọn ọlọ́pàá, and then she needs me right now.
Oh my God. Oh my God. Oh my God. Okay, all right. Check out my side.
No, you can stay back. Let me just go.
No. Let me go with you.
No, I can handle it. Don't stress it.
Jẹ́ kí tẹ̀lé ẹ lọ sẹ́.
No, mo lè handle it. Serious.
Bẹ́ẹ̀dì ẹ sórí bẹ́ẹ̀dì, a máa wá kìtàn kiri.
Okay. Please take it easy, eh? Ah. Lọ́ládé.
Ojú gbà mí tì fún ẹ.
Ẹ wò, kí ni problem yìí gọ̀gọ̀? Kí ni ìṣòro yìí? Ẹ fún mi lẹ̀ kí n máa lọ náà. Ẹ ṣáà ti rí license mi, ẹ ti rí. Kí lẹ dá mi dúró?
You are keep quiet.
Keep quiet too. Don't tell me to keep quiet.
You are calling us to station.
Oh, sure, station. Àbí mo ti lọ ni.
Madam, do you know who you are talking to? You are just shouting.
Who are you?
Ó dà pé ọtí tó ti mú yẹn jẹ́ kó rí ẹ pé rárá.
Ẹ stupid, sir. Èmi mọtí.
Èmi stupid. Èmi stupid, right?
Yes, ẹ stupid.
Tí wàá gbé wa káàkiri káàkiri olùgbé omere sá.
Stupid. Èmi stupid àbí?
Ẹ wo, màá jẹ́ kẹ́ mọ orí èèyàn tí mo jẹ́.
Okay, don't worry.
Ọkọ mi ló ti dé yẹn. Torọ́ ló ṣì ní gbogbo yín. Can you imagine?
So sorry. Yeah, my woman.
That's gonna be hard not to take.
Oh my God. This is so, so, so sad. Ibo gangan ló ti ṣẹlẹ̀?
It's gonna be alright. We will find them.
Yes.
And they will pay for that.
Yes.
Huh? I need you to be strong. And Sewa will be here with you. Huh?
It's all right.
Àròkàn yóò mọ̀kàn níbẹ̀ gbọgbẹ́ o. Àròkàn yóò fẹ́ kún ìpayín kéke. Nígbà tó ń tá a bá fẹ́ bá múnú wa bàjẹ́.
Ẹ mo ní kí sáré clean up. Ọ̀ kémi ò láì kitchen market. Ìwà tó ń jẹ. Báwo ló ti jẹ noodles sí? Ebi ti tún pa ẹ́. Alákìlọ́dé fọlọ́run ni.
Pé ọ̀nà ọ̀fun yìí kò lẹ́bọ méjì ju oúnjẹ.
Oúnjẹ.
So I'm very famished. Jọ, kí ló ṣe náà?
Ṣé o tiẹ̀ ọ̀rọ̀ oúnjẹ kọ́lá sọ?
Kí ló ṣẹlẹ̀?
Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ sí Lọ́ládé. Lọ́ládé.
Kí ló ṣe Lọ́ládé?
Ọkọ Lọ́ládé kú.
Lọ́ládé kan náà? Ah, ṣé ò ṣeré ni? Báwo má fi orúkọ bẹ́ẹ̀.
Mi ò ṣeré o. Ọkọ Lọ́ládé ti kú. Wọ́n ti fọkọ ẹ̀ dànù.
Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló dé? Ìgbà wo ni?
Èwo tiẹ̀?
Ẹ like, kí ni reason? Like, báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló dé? Ṣé wọ́n accident? Ṣé wọ́n sick ni?
Ẹ kí ló dé tí wàhálà ẹ̀ pọ̀ tó yìí? Àlẹ́ yàn kú òun bẹ́ẹ̀ lọ́nà pé ṣọ́lá accident ṣan sígi. Ṣé bí ìgbà tá a máa sọ fún yín tẹ́ ẹ̀ ní gbọ́? Irú Lọ́ládé tó ti marry tó wà ní ọkọ. A wá sọ pé òun ṣe fàájì kan, á mu ọtí yó, á mu sìgá, á máa club káàkiri. Ṣe bó ti pọ́kọ ẹ̀ sí ojú ẹ̀ tí wọ́n. Even àwọn ata single and searching gan, a ṣe fàájì tó le tó yẹn. In fact, according to the story tí mo gbọ́, ìgbà tó ti yó tó ṣe máa ń yó, ó bá pe ọkọ ẹ̀, àwọn ọlọ́pàá mú. Ọkọ ẹ̀ dẹ̀ ṣe débẹ̀ wọn ọkọ tó nice bẹ́ẹ̀ yẹn.
Ní náà, ah, boy, ah, ah.
Ẹni tó lórí tí ò ní fìlà. That's why ìgbà àkọ́kọ́ ẹ̀ wà lórí ìdúró báyìí, Lọ́ládé ò fọkọ ẹ̀ lọ́rọ̀ sọ, ló bá mọ́lọ́pàá ló bá fọ́ létí.
Ha! Ẹ kí ló wá ṣẹlẹ̀ ìgbà tó wà gbọ́lọ́pàá ní ti ń kọ́ ẹ̀hẹ́n? Kí ló wá ṣẹlẹ̀?
Ó mọ̀ pé àwọn ọlọ́pàá àfòkù náà máa ń kó jẹ. Sórí gbàrà tó fọlọ́pàá létí ìbínú tó máa bí báyìí, tó máa ní káwọn shoot báyìí. Ọkọ Lọ́ládé ní.
Ah! Ìbádìí máa jẹ egun yẹn o. Ah, Lọ́ládé.
Ẹ jọ tó Ọlọ́run, kí ló dé tí wàhálà ẹ̀ pọ̀ tó yìí?
Ah! Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí náà? Ọ̀rẹ́ wa ni Lọ́ládé náà, báwo ló ń ṣe báyìí? Ṣé ò ní human feelings ni?
Kí ni kí wàá ṣe sí ṣáfẹ́ jí ni? Wo ṣé bá ló fẹ́ àbísẹ̀ mọ́?
Ṣọ́rọ̀ ìbàlílé ìwò, mo tiẹ̀ ti lose appetite mi right now.
Pẹ̀lẹ́.
I need to call her. Ah, Lọ́ládé. Ah.
Oh, hi, darling. Oh, how are you?
Hey, how are you holding up?
Fine.
Mm-hmm.
Any news?
None for now, but there are some new leads for the case, yes. I'm sure we'll get on the root of the matter.
Hopefully. Yeah, by God's grace.
Amen.
Babe, I brought you some food.
Oh, sure. Thank you very much. So much appreciate this. Thank you.
It's your favorite. Hmm? You know I know your favorite, so you really enjoy it. Hmm?
All right. Ṣé gan ni mo appreciate. Thank you.
You're welcome.
Amen.
Yes, we should leave now. Sewa will come back. Okay, after when she finished the work at the office, okay, I'll come to pick her.
Ṣùgbọ́n, máa padà wá.
Thank you.
Hmm?
Thank you.
Do you need anything? Anything at all so that my babe gets it? Tí bá ti ń padà bọ̀.
Ṣùgbọ́n tẹ̀tí mo ti mo appreciate. O ti try jù fún mi. Mo need anything for now.
Oh, come on, girl. Are you sure?
Here.
Really, really sure. Anyways, I'll get you something, yeah?
All right, thank you.
So I'll come back and check up on you later, eh? All right, darling.
Thank you.
Okay, bye-bye.
Bye. Bye.
You cannot disgrace a disgraceful woman. You cannot make a shameless woman Ashamed. But there is something I want you to know. That you can never give what you don't have. Kò sí bá ó ṣe ṣe bolo tí ó ní pẹ́.
Ló fẹ́ ni ó lọ́pọlọ ni? Ṣé o ní tìjú ni? A married woman, you will go to club, you will get drunk and come back home to meet me. Tí gbogbo ara ẹ máa máa rùn, tẹ́nu ẹ máa máa rùn fọ́tí.
But má bínú o, ṣebí ìyàwó lé lọ́pẹ́?
Ojú gbà mí tì.
A married woman. Ìyàwó doctor, medical doctor for that matter. Wà lọ club. Kí ni ó kan ìyàwó lé pẹ̀lú club yìí? And I'm sure pé àwọn máa bẹ sọ láti lè ní òkè gbọ́ ni. Wọ́n náà wá aṣọ tó wọ̀. Look at you.
Ọmọ rẹ̀ tí mo jẹ́ tẹ́lẹ̀ kó tó fẹ́ mi. So kí ló dé pé ìsìn ló fẹ́ change mi? Ṣé tí wọ́n bá múra tó ń lọ sí gym, ṣé mo máa ní kó má lọ ni?
Gbọ́rọ̀ lẹ́nu ẹ̀yẹ. Sọ wú ọ̀rọ̀ tó sọ kalẹ̀ àti ẹlẹ́yà tí wọ́n ń ṣe, weigh it together and see which is more sensible.
Eléyìí tí ó bàjẹ́, tí ó mú lọ sọ tó dọ̀tí tó ti mú tí yó.
Yóò fẹ́ kún ìpayín kékeré. Òkùnkùn ní kò sẹ́ni tó yé ìrìn àjò ìgbéyàwó, àfi ẹni orí bá kó yọ ṣóun ló yege. Ìrìn àjò ní. You might think you've chosen rightly, but I bet you it might be the most wrong of all. Báyé bá ń yẹ máyọ̀ láyọ̀jọ́, àfẹnitórí bá kò yọ ló yege. Ọjà òkùnkùn ní ọ̀rọ̀ ìgbéyàwó. Ọjà òkùnkùn ní